Radio. QH Radio.
Rédíò mi.
Rédíò rẹ.
Rédíò gbogbo wa.
Ẹ wò mí bí ó ṣe jẹ́ òun náà láti gbọ́ yẹn pé iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana tó akínyìnpẹ̀ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ pé àárọ̀ ni, ẹ káàsán lápá ibi tó jẹ́ pé ọ̀sán ni. DJ Babjé.
Bàbá.
Ẹ kí mi pé mo kú oṣù tuntun. Àjẹ bá a ṣe bẹ̀rẹ̀ ètò, mò ń wojú yín, mò ń wojú yín, mo wá rò pé ẹ máa tó sọ, ẹ máa tó sọ, ẹ máa tó sọ. Nígbà mo rí pé ẹ sọ, àfi kí n yá aṣọ fúnra mi o. DJ Babjé.
Alhaji.
Ẹ má kí mi ní tóònù yẹn.
Alhaji.
Ẹ má kí mi ní tóònù yẹn, ẹ má kí mi ní tóònù yẹn.
Ẹ tún fẹ́ dá wàhálà lẹ̀.
Wàhálà ni pé kẹ́ ẹ má kí mi pé a kú oṣù tuntun, ó tún á gbé bẹ́ẹ̀, ó jẹ́ oṣù.
Happy new month o.
Èmi nìyẹn, ó jẹ́ oṣù àjíǹde.
Alhaji. Happy new month.
Èmi tún nìyẹn.
Kí wọ́n kí yín lẹ́lẹ́kẹta kí n tó sọ reason tí mo fi ń kí yín.
Ah, ẹ yà.
A kú oṣù tuntun o.
Ẹ mọ
Ẹgbẹ́ ṣe ní oṣù tuntun ìfẹ́ mú wa.
Ah, ẹ mọ kí mi.
Mo ti kí yín ọ̀rẹ́ dìnnà ẹ̀dẹ̀ ti dáhùn.
Ẹ gbà kíkí padà. DJ Babjé, happy new month.
Ẹ rí pé mo ṣe láyé Ẹ rí pé mo ṣe já ìyá ṣe pè tán ni.
Ẹ kú oṣù tuntun. Mo rí.
Ọjọ́ Sátidé lọ́jọ́ bẹ́ẹ̀ de wọn. Gbogbo ń tà ń sọ, ọjọ́ Sátidé lọ́jọ́ bẹ́ẹ̀ de wọn.
Tìyá.
Ẹ.
Ah, ẹ mọ kí mi kú oṣù tuntun mọ́. DJ Babjé, ẹ̀ sì ń lé.
Ẹ wọ ẹ láti wà lé dandan dandan, ẹ láti wà lé dandan dandan.
Ee, wọ́n ní pékélé pékélé.
Arúgbó jẹ gbèsè.
Arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Ìyá arúgbó tó jẹ gbèsè náà ni ó san o, kó tó lọ, kó má jẹ gbèsè lẹ́dàá wa ọmọ o.
Ẹ wò mí, ẹ jẹ́ kọ́kọ́ kí Lọ́lí Màmá pé wọ́n káàsán.
Ah!
Mo kí Lọ́lí Màmá pé wọ́n káàárọ̀.
Ìyá àbèjì.
Mo kí Lọ́lí Màmá pé wọ́n káalẹ́.
Níbikíbi tó bá wà.
Wọ́n ní Pàṣọ kọrin kan lọ́dún kan. Ó ní egúngún tó bá gbé ni, tá a bá daṣọ fún, kò burú.
Kò burú o.
Ẹ dẹ̀ mọ̀ pé òrìṣà tó bá gbé èèyàn, gbogbo ìgbà lèèyàn fi máa ń forí balẹ̀ fún un. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a wà lórí rédíò, a sì lórí rédíò, a máa ń rántí Lọ́lí Màmá wípé ẹ ṣé o.
A máa rántí wọn o. Ẹ kú ìtọ́jú wa.
Ẹ kú ìtọ́jú wa.
Ẹ ṣé o, ìyá dáadáa.
Àdúpẹ́ gan lọ́wọ́ yín.
Àdúpẹ́ o.
So far so good. Tá a bá ní ká wo gbogbo ipa tí Lọ́lí Màmá kó, ah, DJ Babjé.
Kò easy o.
Lọ́lí Màmá try o.
Àdúpẹ́. Àdúpẹ́.
Lọ́lí Màmá try o.
Àdúpẹ́, Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Kò ń ṣe nítorí pé mi tí ì rí bí owó èèyàn ṣe lè pọ̀ tó, tó dẹ̀ tún wá fi àyè lẹ̀ pé àwọn kan ń bẹ tó jẹ́ pé kò ń ṣe ẹbí ẹ̀, wọ́n dẹ̀ sọ wá dẹbí. Àwọn kan ń bẹ tí ò ń ṣe ọmọ wọn, wọ́n dẹ̀ sọ gbogbo wa dọ́mọ. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọn àti ẹ̀sìn nínú payroll wọn, wọ́n dẹ̀ ń Wọ́n tún sọ wá sínú payroll.
Wọ́n sọ wá sínú payroll. Wọ́n sọ wá sínú payroll.
Tó Lọ́lí Màmá, Ọlọ́run á bá wa san yín lẹ́san.
Ẹ tún wo tuntun tuntun tó tún ṣe lánàá.
Ẹ̀san tó dáa. Ah.
Àwa la gbé olórin wa.
Ẹ̀yin náà ẹ̀kọ́ bá rí.
Wọ́n tún náwó fọlórin.
Ẹ wá Ẹ wá wo nǹkan owó tó lórí Olórin tó padà tó gbowó mi lọ́wọ́ alẹ́.
Ìyá tún náwó fọlórin.
DJ Babjé.
Bàbá.
Lọ́lí Màmá ṣe o.
La àdúpẹ́ lọ́wọ́ wọn.
Lọ́lí Màmá ṣe o.
Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun, àdúpẹ́.
Adélè tó tiẹ̀ ń ṣe yìí, ó tiẹ̀ kọ́ mórí tàwa gan owó ní
Àdúpẹ́. Àlùjọ náà tààrà ara báyìí ni nígbà bá pé 120.
Èmi bíi 150 tiẹ̀ lèmi fún Pé after 150 ló bá wù wọ́n.
Irọ́, ẹ má jọ tó 120. Irọ́, irọ́. Irọ́, mi ìfẹ́ kí Lọ́lí Màmá tó dùn, mi ìfẹ́ kí ló tó 150, 120 wà òkè.
Ọ̀dà mi á fi five sùn, 125 dà.
Màá rò ó nà, ẹ jẹ́ ronú sí, ẹ jẹ́ ronú sí.
125.
120 lèmi tiẹ̀.
125 sí one, wọ́n á ti máa gbẹ́nu wọ bí 130. So ìwọ bá wù wọ́n.
Ìwé agbẹ́ táìmù yẹn Àmọ́ DJ Babs, Ẹ tá a ṣe ni pé ẹ jẹ́ ká lo
tó bá wù wọ́n. Tó bá tẹ́ wọn lọ́rùn ní o. At 130. Ó sì ń tẹ̀ dáhùn pé speed 130 sí 125 lọ́ máa 125, 130, 125, 130.
Ẹ jẹ́ ká lo 120, 120 wà òkè.
125 dà, Alájì.
Ọ̀dà, mo ti gbọ́, mo fi mo bá fi two kún, ẹ jẹ́ ká lo 122.
Ẹ jẹ́ 120. A ṣe family meeting lórí ẹ̀, a ṣe pàdé lórí ẹ̀, a ṣe pàdé lórí ẹ̀.
A Tó akílọ́lì màmá pé ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí gbogbo ẹ̀yin ìyá wa, senior prophetess Mama J, ojú òní tì yín o, akí pé káàbọ̀ sórí ètò. Ìyá àfimọ̀ ní kàkín pẹ̀lú Ìyèyé àtúnyẹ̀ṣe of QH Radio, akí pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn o. A kí màmá.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ìyá dáadáa, akí pé káàbọ̀ o. Bákan náà la kí Mr Moses D1 láti France.
A kí wọn.
Brọ́dà wa dáadáa, ẹ káàbọ̀ sí orí ètò. Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan, DJ Babs. Mo ní pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ní ọ̀sán bọ̀.
arúgbó jẹ
Mo rí pé ẹ ti fi ìbínú dáhùn. Ẹ lárúgbó tó jẹ́ òun náà ni kò yá san nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Now, kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun níbi tí àwọn pásítọ̀ wọ́n ní wọ́n lọ sílé àwọn tí ń bọ Ògún, wọ́n dẹ̀ lọ sọ síbẹ̀ pé gbogbo ẹ̀yin Ògún yìí, ẹ gbọ́dọ̀ ní agbára mọ́, ẹ gbọ́dọ̀ gba ètùtù mọ́. Làwọn oníṣàngó náà bá dìde lọ́nà bá gba ṣọ́ọ̀ṣì lọ́nà bá lọ bẹ́ orí Ògún síwájú ṣọ́ọ̀ṣì tiwọn náà pé ṣọ́ọ̀ṣì yìí, ẹ gbọ́dọ̀ pé Jésù mọ́. Ọ̀rọ̀ mọ̀ ti dìjẹ́ ẹ̀sìn láàrin àwọn tá à ń sọ yìí, láwọn nǹkan tí ò dẹ̀ nítumọ̀ tí ò yẹ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń sìn. Kò yẹ kí gbogbo wa ká máa sọ pé bóyá à ń gbèjà Ọlọ́run tó. DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pa àti dé sórí ètò.
Mo kí gbogbo aráalé o, mo kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, mo kí gbogbo ẹ̀yin ibikíbi tẹ́ ẹ bá wà, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, lágbára Elédùmarè á máa bá yín gbé. Gbogbo ibikíbi tẹ́ bá wà sẹ́ẹ̀, oríire, ayọ̀, ìdùnnú á máa bá yín o. Ìbànújẹ́ ò ní mọ̀nà ọ̀dẹ yín o. Gbogbo ń tẹ́ bá dáwọ́ lé ní rere á máa yọrí sí rere ni o. Mo wá fi àsìkò yìí, mo tún wá kí lọ́lé màmá lẹ́ẹ̀kan sí wípé màmá, àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo oore tẹ́ ń ṣe pátápátá la mọ̀ o, a mọ̀ lóore o. A kì í ṣe abáramóore jẹ́ o. Àwa mọ̀ lóore o, a rí o, a rí pa yín, a rí gbogbo ọwọ́ yín lágbára Elédùmarè. Gbogbo ń tẹ́ ẹ ní lọ́kàn tẹ́ fi ń ṣe, lágbára Elédùmarè, a máa Ọlọ́run a máa mú gbogbo ohun tó ń dùn yín lọ́kàn pátápátá lọ́lọ́run a máa bá yín bí àbùkátà yín níbikíbi tó bá wà.
Àmín.
Wọ́n ní náwó náwó mọ ohun tó ń wá, náwó náwó kì í ṣàpà.
Àlùbáríkà ló ń tọrọ.
Àlùbáríkà ló ń tọrọ.
Àlùbáríkà yẹn á dẹ̀ máa bá yín.
A máa bá yín lágbára Elédùmarè. Ẹ ní náà kan tó kẹ tó rí kan o.
Ẹ̀ka iná àti iná fún.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Kẹ lọ́la iná àti iná.
Lọ́la iná àti iná.
Ẹ̀ka sókè kìíní.
Mo ti kà á, Aláàjì, mo ti kà á.
Ọ̀dà èyí àti gbọ́ Ọlọ́run ti gbà.
Lẹ́yìn Rábànà.
Àmàlà ló kù.
Àmàlà yẹn ni mo retí báyìí.
Ẹ wá kí gbọ̀n fáàsì yín
A kí gbogbo àwọn fans pátápátá, gbogbo àwọn fans níbikíbi tí wọ́n bá wà, gbogbo àwọn tó jẹ́ wípé QH family member ni wọ́n, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ohun tó yẹ pé ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ní ení tere èjì tere tá a jọ ń ṣe tó fi ń gún régé lágbára Elédùmarè, òkè òkè ní gbogbo wa làjọ ń lọ.
Àmín o. Àmín, àmín.
Wọ́n ní òkè òkè lọ́wọ́ àfúnni ń gbé o, òkè òkè báyìí lọ́ní ẹ̀ mú ru sí. Ẹlẹ́gbọ́n àgbà Wọ́n ní góbẹ́gì òkè ló ń ru sí.
Irú tàwọn ẹlẹ́gbọ́n àgbà.
Lágbára Elédùmarè, òkè òkè ní gbogbo wa máa máa lọ.
Àmín.
Ìbànújẹ́ ò ní kún mọ́lé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Wà ní fojú sunkún ọmọ o. Wọ́n máa ń sọ wípé àwọn kan máa ń bìlífù pé àwọn ṣe pé wọ́n á ní ẹ fojú sunkún ara yín fẹ̀kàn tẹ́lẹ̀ náà.
Already.
À fojú sunkún.
Kọ́dún,
Bó jẹ́ èèyàn tú èèyàn ìyá tó ti lo 270 kìíní kan years.
Olúwa rẹ̀ á padà sunkún kàn yín ni.
Àtúnsunkún náà ni. Àdúrà tó kọ́ wà ń bẹ̀ náà ni wípé oníwájú Kó má kẹ́yìn lágbára Elédùmarè.
kó má gbẹ̀yìn. Kọ́nà kó jẹ́ kí ọdún kó máa jìnnà síra wọn.
Bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́ lágbára Elédùmarè.
Tó.
Inú wa dùn, ayọ̀ wa kún. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ
DJ Babjé. Ẹ má lo kíní yẹn ta mọ́.
Mi ṣe nílò alájí.
Ebe mi mo ní voice.
Ẹ máa sanwó ẹ̀ ní.
Ah, ah, owó kí mò ń kí yín. Ta ló yọ jẹra wọn lówó?
Ẹ̀yin lẹ jẹ mí lówó, èmi mo lọ ṣe jíǹgù.
Èmi sì máa ń fohùn gbé jáde.
Ẹ wá sanwó ẹ̀ ní pé mo ti rà á pa.
Ọ̀dà, mo ti gbọ́. A padà mọ tá a ṣe lórí.
$1 million ní bó ṣe wà yẹn.
Ẹ yá máa lo nǹkan yín.
Kò sí wàhálà.
Ẹ máa lo nǹkan yín.
Kò sí wàhálà.
Tó ẹ jẹ́ adéléṣẹ́ OEA gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa fọkàn bá wa lọ lẹ́yọ kọ̀ọ̀kan bí a bá ṣe mọ̀ wá. Ẹ máa fi ọkàn tẹ̀lé wa bí a bá ṣe ń tukọ̀ rẹ̀ sí ọwọ́ iwájú. Iléeṣẹ́ OEA la sọ fún yín pé oríṣiríṣi àwọn product òun ni wọ́n ń tà tó dẹ̀ jẹ́ pé ó máa ń ṣe ara lóore. Gbogbo nǹkan tó bá dàbí àìsàn nínú àgọ́ ara yín, gbogbo nǹkan tó bá dàbí àrùn tẹ̀rí pé ó yọ yín lẹ́nu, ẹ lọ fọkàn balẹ̀.
Tẹ́ ẹ bá ti lè gbìyànjú láti lọ máa ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA, ojú ẹsẹ̀ òun ni ara yín ló máa gba àlàáfíà. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín ní fóònù nọ́mbà wọn, ká wá tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀ o.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n o. Gbogbo àwọn nǹkan tó bá ní ṣe bíi àwọn supplement, oògùn tẹ́ ẹ lè máa lò tí ó máa ṣara yín lóore, bóyá inú egungun àbí ojú àbí inú ikùn àbí gbogbo anywhere ní àgọ́ ara yín, ẹ lọ́ mọ́ra gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA. Ẹ̀yin kan sọ fún ọ pé irú àìsàn báyìí ló ń ṣe yín, wọ́n á dẹ̀ sọ fún yín pé product báyìí ò ní kẹ́ ẹ lò sí. Ó tán. Ẹ fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan, mo sọ fún yín, pọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń béèrè pé ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀, ìpè kan lè bá gbọ́ àlàyé àwọn dáadáa: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
A kí gbogbo àwọn olólùfẹ́ wa káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i.
A kí wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́gbọ̀n àgbà, a kí yín pé káàbọ̀.
Ẹ kú oṣù tuntun.
Alájàbùnmi Alájàbùnmi àti ìyá àwọn boys, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn. Káàbọ̀.
Akísà májà o, pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí.
A kí wọn.
Tó ọ̀rọ̀ tí a gbé wá, DJ Babjé, wọ́n ní ẹgbẹ̀rin ọ̀tẹ̀ ní ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Àyèmàkù àbí Tóyìn Abraham ṣá.
Abraham.
Wọ́n lé gbìnrín ọ̀tẹ̀ lọ́rọ̀ náà fẹ́ mọ́ dálẹ̀ pé bí wọ́n ṣe ń paná ìkan òun ní ìmí ló tún ń rú jáde. Ṣé ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ kí wọ́n pàdé ara wọn party òṣòro party, ìyẹn la treat nìkan bí ọjọ́ mélòó kan.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ àwọn tó lè blame Tóyìn blame Tóyìn, àwọn tó lè blame Fúnkẹ́ Akíndélé wọ́n blame Fúnkẹ́ Akíndélé. But ọ̀rọ̀ míì padà jáde lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán. Kí ni nǹkan tó jáde ni wípé Ìyábọ̀ Òjó padà sọ̀rọ̀. Nǹkan tí Ìyábọ̀ Òjó dẹ̀ sọ òun náà ni wípé ó lóun ò ní dá sí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti ọ̀rọ̀ Tóyìn mọ́ o. Ó nítorí pé òun ti parí ìjà yẹn several times. Bàbá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen Adio, Bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò sà. Ìyábọ̀ Òjó lòun ò ní dá sí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham o. Ó nítorí pé òun ti dá sí ọ̀rọ̀ ìjà wọn yẹn, tóun dẹ̀ ti parí ẹ̀ several times, tó jẹ́ pé àwọn méjèèjì wọn gbọ́, wọn gbà pé kókó nǹkan tí ó dà wọ́n pọ̀, òun ò mọ̀ o. Ó lóun ò sì ní dá sí mọ́tò òun. Kò dàbí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, òun ni Madam Sajẹ, Madam Sajẹ, sí Madam Sajẹ ni? Madam Sajẹ kọ́ ẹ, kí ló kọ ìyá kejì yìí ná? Ẹ àwọn ò ṣe Madam Sajẹ. Ẹ máa rántí wọ́n ń sìn, àwọn tó máa ń wo fíìmù ló máa jẹ get kìíní yẹn. Madam Ẹ Madam
Lọ́gà. Ṣé ń ṣe lọ láì díjẹ́?
Ṣé Madam Sajẹ ni? Ta lẹ́nu yìí?
Madam Sajẹ.
Ok, Madam Sajẹ náà ni.
Eléyìí.
Ṣé Lọlá Ìdíjẹ ni màmá tó máa ń pariwo yẹn?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, Lọlá Ìdíjẹ ló máa ń pariwo báyìí, tó máa ń pariwo fatafata báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Madam Sajẹ làwọn?
Madam Sajẹ làwọn.
Torí ojú wọn ni mo mọ̀, ó kọ wọn yẹn ò yé mi dáadáa. So àwọn ni wọ́n padà wà fọ̀rọ̀ míì síta.
Àwọn ní Fausat Balógun.
Ok, Madam Sajẹ sàn ní Sajẹ tí ò lọ́gàá.
Bẹ́ẹ̀ ni.
Ok, so àwọn padà wá jáde láti clarify kankan. Àwọn ní níta wọn, wọn làwọn ti pe àwọn méjèèjì, wọn làwọn sì ti bá àwọn méjèèjì sọ̀rọ̀ nínú ilé tó jẹ́ pé àwọn mọ̀ pé àwọn méjèèjì àwọn ti paná ẹ̀, àwọn sì ti láwọn ò gbọdọ̀ gbọ́ nǹkan kan mọ́, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ìyá fún wọn, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ àgbà fún wọn ní ẹnu iṣẹ́ tí wọ́n jọ ń ṣe, pé àwọn ti pàrọwà fún wọn pé gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ̀ bá ní, Ọlọ́run jọ dá yín lọ́lá náà ní. Kí ló dé? Ẹ gbọ́kọ ara yín ni àbí bẹ́ẹ̀ yẹn ti ẹ gbọ́kọ ara wọn gan, èyí ò fi sùúrù ṣe. Ẹ tọkọ bá ti já mẹ́nìkan lọ́wọ́, Olúwa rẹ̀ ó ṣe sùúrù ni. Nídìí kan, Madam Sajẹ ní lápá ọ̀dọ̀ tàwọn, wọn náà ti padà pa pé àwọn méjèèjì, àwọn dẹ̀ ti bá wọn sọ tó ti tán. Àmọ́ àwọn ọmọ Nàìjíríà tún padà ń sọ̀rọ̀ pé wọ́n bá wọn sọ́pọ̀ ti tán yẹn, pé ǹjẹ́ àmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó lè sọ pé ọ̀rọ̀ yẹn ò tó tán nú àwọn ìpè lẹ́yìn tí Madam Sajẹ sọ. Ṣùgbọ́n Madam Sajẹ promise àwọn èèyàn, wọ́n ní mo ti pé àwọn méjèèjì àti settle rẹ̀, wọ́n sì ti jọ papọ̀, wọ́n ti jọ ń ṣe. Wọ́n ní gbogbo àwọn ariwo tó bá ń lọ ní social media yẹn, wípé kẹ́ ẹ jẹ́ kó dópin. Madam Sajẹ òun ló sọ bẹ́ẹ̀ wípé àwọn ti parí ìjà tó ń bẹ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Ká wá mú ọ̀rọ̀ yẹn lórí píparí tí Madam Sajẹ parí ẹ̀, bí Ìyábọ̀ Òjó ṣe lóun ò ní dá sí mọ́, àtàwọn méjì tí wọ́n ń jà tí wọ́n jẹ́ kí ìgbọ́ kí ìgbà tó jẹ́ pé láti iye ọdún yìí kókó tó ṣe wọ́n gangan a lè sọ. Ẹja sọ̀rọ̀ lórí ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́ kó tó di pa lọ, ẹja dọ́dọ̀ bàbá Àkọ̀yà nílùú Àbújá. A ti sọ fún yín rí pé ogun ayé kọ́ lọ́ọ́ má jẹ́ borí wa.
Àmín.
Kọ́lọ́n kó ṣàánú gbogbo àwọn nǹkan tá a bá ń lé, kọ́lọ́n jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá rẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ kù díẹ̀ káàtó, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ìlànà tàwọn baba ńlá wa, ewé àtegbò lẹ́fẹ̀ẹ́ kan bá yín fi tó, ẹ lè ti lọ káàkiri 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 káàkiri. Ẹ gbìyànjú bàbá Àkọ̀yà wò. Gbogbo àwọn tó ti padà sọ́dọ̀ bàbá Àkọ̀yà fún spiritual problem, gbogbo wọn ni wọ́n padà tó pè mí tí wọ́n ní bàbá yẹn gbóná o, wípé in fact tó bá jẹ́ pé bó ṣe máa ń rí nìyẹn ni pé inú àwọn ò bá dùn. Ẹ̀yin náà gbìyànjú, ẹ fi ọ̀rọ̀ yín lọ bàbá Àkọ̀yà. Àwọn nǹkan tó bá ó lè jẹ́ yín, ó lè jẹ́ lórí ọkọ, ó lè jẹ́ lórí ara yín spiritually, ẹ fi lọ bàbá Àkọ̀yà. Wọ́n á dẹ̀ bá yín béèrè sí lọ́wọ́ àwọn àgbàlagbà, wọ́n á dẹ̀ fún yín ní ọ̀nà àbáyọ. Tọ́nà míì wà nú àwọn babaláwo tó jẹ́ pé wọ́n lè rí ìṣòro tó ń ṣe yín, ṣùgbọ́n wọ́n ní ní solution.
Wọ́n ní ní solution.
Bọ̀ bàbá Àkọ̀yà ní méjèèjì, wọ́n á bá yín yẹ̀ wò, wọ́n á dẹ̀ tó fún yín solution. Kẹ́ ẹ má gbàgbé pé bàbá Àkọ̀yà ní tí wọ́n ń ṣe kò jẹ́ mọ́ ti iléeṣẹ́ OEA o. Tọ̀rẹ́ nìkan pè mí njọ́ kan pé à èwo ni káwọn pè nú àwọn méjèèjì? Mo ní "Mm-mm." Ó yàtọ̀ síra wọn. Ní tí bàbá Àkọ̀yà ń ṣe ò jẹ́ mọ́ ti OEA.
Rárá.
OEA company ni wọ́n, oògùn ni wọ́n ń tà. Oògùn tí wọ́n dẹ̀ ń tà fún ìlera ara yín nìkan ni. Bóyá ẹni tí ojú ẹ̀ máa ń sú, àbẹ̀ tó ní ìtọ̀ ṣúgà, tàbí ẹni tí aromọléegun, tàbí ẹni tí àrùn kan ń ṣe nínú ara, Òun nìyẹn.
Nínú ara.
Ṣùgbọ́n tí bàbá Àkọ̀yà ń tí wọn ló ní í ṣe pẹ̀lú Spiritual, ẹni tí bóyá iṣẹ́ rẹ̀ ò lọ déédéé, tẹ́tí iṣẹ́ rẹ̀ ò bá lọ déédéé sì kẹwàá lè fẹ́ ra product OEA kò jẹ́ mọ́.
Spiritual. Tí ó yẹ fún Kò jẹ́ mọ́.
Àlàáfíà yín ni àwọn OEA gbé dání.
Àròmọléegun ló fẹ́ rà.
Aromọléegun.
Kéèyàn sọ pé aromọléegun ṣe òun ní ìsìn, ẹ mọ̀ pé OEA lè máa bi léèrè. Kéèyàn ní ojú òun máa ń ṣú àbí nǹkan kan ṣe òun lójú, OEA lè máa pè.
Ṣú.
Àbí kéèyàn sọ pé òun tóun bá jẹun kò ń tètè ń digest, àwọn OEA product tí wọ́n lè máa rà. Bọ̀ bóyá bí pé iṣẹ́ yín ò lọ déédéé, àbẹ́ lórí ọkọ, àbí ọmọ yín ṣe gángangan, àbí àwọn nǹkan míì, ó yàtọ̀ síra wọn.
Àwọn lè fẹ́ pé OEA. Irọ́. Yàtọ̀ síra wọn.
Ẹ jágbọ́n nǹkan tí bàbá Kọ̀yà ní fún wa, ká wá tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò. Ẹ kú kalẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọ́n sì jẹ́ orówó wọn ní jẹ́ orí nǹkan fi ṣe. Ẹlòmíì tí ò bá tí ì ná kan tán kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀ẹ́ni ní bọ́nú sẹ́kẹ̀ẹ́jì, kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ń lu àì, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọjọ́ tó fẹ́ dá wọn ní jórí ṣe. Ẹlòmíì, ogun promise and fail ni. Èyí tó tẹ̀ wá dùn mí jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa ń jẹ wọn, ẹlòmíì lọ 30 ọdún kò lè rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú. Ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá ń kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Akọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ lè pè mí sí ni +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ ń pè tó bá dọjọ́ tí ó bá tó tásìkò, èrò pọ̀ ní, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Akọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ bàbá Kọ̀yà. Àwọn fóònù nọ́mbà wọn náà ti pè yẹn, kẹ́yìn náà kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ á lọ lórí ọ̀rọ̀ tá a gbé wa. Ẹ jẹ́ á lọ, ẹ bá ń rántí kí áńgẹ́lì mi kẹ́ tó bẹ̀rẹ̀ ètò.
Ẹ mi gẹ mo tiẹ̀ ti Áńgẹ́lì èwo mẹ́?
Áńgẹ́lì mi, ẹ bá ń kí Lọ́lí Màmá. Lọ́lí Màmá, áńgẹ́lì mi. Ẹ tó láńgẹ́lì èwo sẹ́yìn? Mo láńgẹ́lì méjì ni. Ìwà ni àní Lọ́lí Màmá.
Mo kí Lọ́lí Màmá lẹ́ẹ̀kan sí.
Ah, ah.
Mo kí ìyá àbèjì lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí Áńgẹ́lì of the universe.
Ah, ah. Ọ̀dà, ẹ mọ bí tó bọ̀. Èmi kí áńgẹ́lì tèmi ṣá dá tiẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo dá wọn mọ̀, òǹkàlùkù mi dá wọn mọ̀. Mo dá Lọ́lí Màmá mọ̀. Bẹ́ẹ̀ bá lè bá ń kí wọn. Ọlọ́run ṣe microphone bẹ́ẹ̀ bí.
Mo kí Áńgẹ́lì of the universe ṣá, mo kí wọn.
Ọ̀dà, mo ti gbọ́. Èmi kí áńgẹ́lì mi Lọ́lí Màmá. Ṣé àtúntì láńgẹ́lì of the universe ni?
Màmá náà ló jẹ́ áńgẹ́lì of the universe. Áńgẹ́lì gbogbo wa ní màmá, torí ẹ̀yin nìkan ò lè dá gbé áńgẹ́lì sínú ilé, aláàjì.
Kí n gbá gbé nǹkan lólè nígbà ọ̀dà.
Lánàá lánàá àti Mọ̀dínà, wọ́n believe pé àwọn fẹ́ ja ìjà fún gbogbo èèyàn. Wọ́n mọ̀ pé ẹ̀yin táwọn fẹ́ gbèjà ìjẹ, ẹ̀yin gan-an lẹ́fẹ́ mú kinní yẹn, lẹ́fẹ́ mú sọ́dọ̀ tí mo kàn ń wò bọ́yẹ sọ̀rọ̀ lánàá ni.
Àti Mọ̀dínà wà lè fi ilẹ̀ fún mi.
Ah.
Ẹ̀yin lójú kòkòrò tẹ̀ lè gbà.
Àwa ò lè gbà, a lè gbà. Mo kí gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí wípé ẹ kú dédé àsìkò yìí. Adẹ̀kú oṣù tuntun lágbára Elédùmarè. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọmọ, àìkú balẹ̀ ọ̀rọ̀ ló máa sàn wá sí. Ẹ tẹ́ kọ́kọ́ fi ta kọ́kọ́ fi pẹ̀kẹ́ lẹ́ẹ̀kan yẹn tẹ́ ní àwọn oníṣẹ̀ṣe àti àwọn pásítọ̀.
Bẹ́ẹ̀ ni, pásítọ̀ ń lọ sílé àwọn oníṣẹ̀ṣe wọ́n lọ Porúkọ Jésù, àwọn oníṣẹ̀ṣe náà wàá bẹ́ ògùn síwájú ṣọ́ọ̀ṣì tiwọn náà.
tó lọ ń gbàdúrà. Ṣé n tá a nídìí nísìnyí yìí? Ibo lẹ lọ́ọ́ ti jà yẹn, lọ́ọ́ ti ṣe yẹn náà?
Ní Ọ̀ṣun ni, nípínlẹ̀ Ọ̀ṣun. Bá a tún ṣe ń sọ̀rọ̀ yìí.
Meanwhile, Ọ̀ṣun tá à ń sọ yìí, wọ́n ti dé tòsí wọn already o.
Ètò wa tiẹ̀ wá jẹ́ ròyìn tó ń bani lọ́kàn jẹ́ jù ni pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní Jos, ta ní wàhálà ti ṣẹlẹ̀ ní òní.
Bẹ́ẹ̀ ni wàhálà ṣẹlẹ̀.
Wọ́n ní Christian àti Muslim ń para wọn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Nàìjíríà sọ gbé wa ṣe pè ní. A máa ja ìjà tí ò yẹ ká máa jà la máa jà.
Ìjà tí ò nítumọ̀.
Tí ò nítumọ̀. Kí la fẹ́, kí ni ta fẹ́ rí, kí ni ta fẹ́ mú? Ṣé ìjà ẹ̀sìn la fẹ́ tún fẹ́ gbé dání báyẹn sìn? Meanwhile, àwọn tó dẹ̀ ń pa èèyàn, tó ń pààyàn, tó ń wọlé, tó ń ṣe bó ṣe wù wọ́n, á ní ká kọjú sí àwọn yẹn. Oh no, kọ́lọ̀ kó ṣàánú wa nínú ìlú yẹn ni.
Then àwọn pásítọ̀ tó ń lọ di ògùn kínní kan, ṣẹ̀ṣẹ̀ wọn ni, ṣẹ̀ṣẹ̀ ta ní kan, ṣẹ̀ṣẹ̀ ta fún wọn nìyẹn ni. Kí n ti yín pẹ̀lú iṣẹ́ pé kẹ lọ sí di ògùn, kẹ lọ máa sọ pé kó má ṣiṣẹ́ mọ́.
Láti náà bá ní pé tó bá sì pé sàjẹ́ ló láyé kan ya àjọ máa kọ́ lọ́nà bá ta.
Gbogbo àwọn nǹkan tí ò yẹ ká máa ṣe, gbogbo àwọn nǹkan tí kò necessary.
Ìjọ wo lẹ́rí kárí wà lé epo kan ní Ghana bíbáyìí kí mọ́tò mẹ́fà wá bára wọn lé epo? Epo wọn ẹ̀ẹ́dẹ̀ ní mọ time tó wọn.
Ẹ ní mo time tó wọ́n.
Torí àbútí ẹ̀fẹ́ rò pé ṣé àwa la lépo jù ní àbí Ghana? Torí ọ̀rọ̀ kìnínní náà máa ń yà mí lẹ́nu.
Epo wọn o, Alhaji, wọ́n kàn ṣe ń sọ pé wọ́n sì ń debate pé gọ́ọ̀mẹ̀ntì ń sọ fún wọn pé kọ́ má ti increase anything, pé àwọn lè mú epo yẹn lọlẹ̀ anytime. Àwọn onímọ́tò kan sọ pé àwọn fún wọn ní time torí pé ó ń affect àwọn náà.
Láwọn onímọ́tò.
Láwọn onímọ́tò, pé àwọn náà máa increase owó mọ́tò tí wọn ò bá tètè gbégbèsè. But ẹ lè sọ pé epo tí wọ́n o, kọ́ wá ti ilé epo pa o, kí wá wà, ẹ lè rí yẹn Ghana.
Bí wọ́n ṣe mẹ̀tẹ́ kìíní yẹn ò yé mi. Mọ́tò mẹ́ta ò lè bára wọn lórí Epo dẹ̀ wọ́n.
Níbo? Epo dẹ̀ wọ́n.
Sáwà la wá lépo jù ní àbí Ghana? Tọ́rọ̀ náà ò yé mi. Ẹ wo Nàìjíríà sí.
Epo Ghana sì ti wọ ẹ, ó ti ń lọ bíi 17 or 18.
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀.
Ẹ dẹ̀ ní wọ́n, that's 1,700.
Àwọn àti tó bá ti fi price sí, epo ń lọ náà bó ṣe yẹ kó lọ náà Kò ń ṣe kí mọ́tò àwọn àtò rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́.
Bó ṣe kó lọ ní. But ní Nàìjíríà, tó bá ní ó wà ní 800, wọ́n ti gbé lọ 900 àbí 950, gbogbo lépo máa ti lépo wọn pa, wọn náà wọn ò tepo mọ́, pé wọ́n ti gbépo lọ sókè. Àwa fúnra wọn là ń ṣera wa, ìjọba kọ́. Ó necessary, ẹ jẹ́ rí àwọn kìíní, ó necessary képo lọ sókè, ó necessary torí bóyá wọ́n ṣe sọ wípé international kìíní kan, regulatory kìíní kan là ń tẹ̀lé. Ó ti normal nígbà tó jẹ́ pé àwa fúnra wa a lè regulate ẹ̀ fúnra ra wa, tó jẹ́ wípé òkè òkun láti ń gba instruction.
Ah, èèyàn kálukú èèyàn Èèyàn máa tẹ̀lé náà ní ṣùgbọ́n.
So ó dẹ̀ necessary nìyẹn. Ẹ̀hẹ́n, but kí wọ́n ṣe pé kọ́ wá sọ pé ó ti wọ́n o, kọ́ dẹ̀ mú gbogbo ilé epo kọ́ dẹ̀ ti pa.
Nàìjíríà nìkan la ti máa ń rí yẹn. Ẹ wo gbogbo àwọn ìlú tó ṣẹ́kù
Wọ́n wá sọ pé ẹ wá mọ ibi tó fọ́nì sí, nígbà tí epo bá wà bíi 950, bóyá bíi 1,000 or something, ilé epo á wá sọ fún yín pé òun o, 1,300 lòun ta tòun o.
Bẹ́ẹ̀ ni, tí o tó ń o.
Tòun o, ẹni tó bá wù kó wá o. Ṣèjọba náà tún nìyẹn náà?
Kódà ọ̀rọ̀ Nàìjíríà yẹn lágbára.
Àwọn bandits ń yọ wá lẹ́nu. Ẹ̀yin pásítọ̀, ẹ̀ ń lọ ọ̀dí ògùn. Ta ló yẹ kó tiẹ̀ lọ ọ̀dí ògùn kan kó tún lọ ṣàdúrà fógun pé ògùn Ọlọ́run á tún fún ẹ lágbára o?
Ogun ẹjẹ́ àpè Jésù àtògùn mọ́ra wọn.
Ká mọ́ra wọn.
Ẹ wo kíní ọ̀hún, ọ̀rọ̀ wọn ó ní bó ṣe jẹ́ jàre, ọ̀rọ̀ wọn yẹn ní bó ṣe Ṣé tèmi?
Ọ̀rọ̀ yín kan ni mo tún tẹ̀lé sẹ́. Pé ẹni ó wà nù Bíbélì, ó dẹ̀ wà nù Kúránì pé bí aráàlú bá ṣe rí
Bẹ́ẹ̀ ni, irú olórí bẹ́ẹ̀ náà la fún wọn.
Lọ́nà so ẹ jẹ́ káwa náà yí wà padà kọ́lọ́ lè tètè dá wa lóhùn.
Kó lè fún wa lólórí gidi.
Ta ló mọ̀ bóyá Ọlọ́run gan, bóyá ògùn lọ́lọ́run gan fẹ́ rán sáwọn bandits sìn tẹ́yìn tún lọ ń disturb ẹ̀ bẹ́ẹ̀ yẹn ń sìn ẹ? Ta ló mọ̀ bóyá Ọlọ́run ti fún ògùn yẹn ní agbára pé ògùn, ìwọ ni mo mọ̀, mi ìfẹ́ rán Jésù àbí mi ìfẹ́ rángẹ́lì kankan.
Kí pásọ̀ kan tó lọ́ mọ́ ògùn jẹ́.
Kó tún máa lọ bògùn jẹ́ pé ògùn, ìwọ ni kò lọ fèsì wọn, kúkú pa wọ́n dànù, mi ìran àwọn eléyìí iṣẹ́. Ẹ tún lọ dí ògùn, ẹ tún lọ ń disturb ògùn, ẹ lọ ń dí ògùn lọ́wọ́. Àtúbẹ̀rẹ̀ sí ní jàjà yẹn, gọ́ọ̀mẹ̀ntì ló tún máa pè. Ah no, ojúgbà mi tí o, ojúgbà mi tí. Irú àwọn pásítọ̀ yẹn ò ṣe pásítọ̀, ó yẹ kó gba gbogbo kinní lọ́wọ́ wọn ni, honestly speaking. Then èmi ò lè blame àwọn oníṣẹ̀ṣe torí tó bá tọ́ mi, mo mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe, àwọn oníjàgídíjàgan mi náà wà láàrin wọn, but no matter how the case may be, àwọn believe pé tó bá tọ́ mi, mi ò tiẹ̀ ní ṣe nǹkan kan. So kọ́ yé jẹ̀jẹ̀ ẹ̀sìn, ẹ̀jẹ̀ ẹ̀sìn kọ́ la nídìí ìjẹ̀sìn sìn sásìkò yìí la nídìí ìjẹ̀sìn, a nídìí ìjẹ̀sìn sìn yìí náà.
Ah, kí ló wá dé? Àbí Lásìkò tó yẹ kí gbogbo ẹlẹ́sìn ó parapọ̀.
Kí gbogbo ẹlẹ́sìn parapọ̀.
Kán lọ fèsì bandits.
Sátì ẹ̀yà Sátì ẹ̀yà ká tiẹ̀ sọ pé èèyàn kan ṣe bọ́mbà this time.
Nítorí kálukú bá rí ó máa ṣe kí Nàìjíríà sá ti gbà láfíà ló yẹ ká máa ní.
Kó ti gbàlàfíà.
A ní kínní ẹ máa bọ̀rọ̀ yín bọ̀jà yìí, DJ Babjé.
Ó rí ọ̀rọ̀ ti Ìyábọ̀ Òjó àti ti Fúnkẹ́ Akíndélé àti ti Tóyìn Àìmàkò.
Ó dẹ̀ padà jó ní pípa tiẹ̀.
Abraham. Ọ̀là.
Kò jó, kò jó. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó láti ẹjọ́ yìí, ó jó party ẹ̀.
Ìyábọ̀ Òjó.
Ó padà jó. Ó jó party.
Alájí ìbúlẹ̀ tó mọ́rọ̀ lórí.
Ó jó party ẹ̀.
Ìyábọ̀ Òjó.
Ebi ẹni òjò, ó ti padà jó party ẹ̀ sẹ́.
Ẹ kò wá jó náà ni.
Àlòjó ń patí rẹ̀.
Ojojo.
Ah, ah, níjó gidi òun àti òwe.
Ṣé Ìyábọ̀ ti wá jó báyìí?
Ó ti padà jó, kòjó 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 láti ẹjọ́ yìí láì ṣe kòjó.
Ah, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni. Bá a ṣe ń pa náà kan nìkan ni mí tún ń rú ni. Èmi ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀ lórí topic. Màá mú topic yìí, ọ̀rọ̀ yìí, màá fẹ́ kẹ́ gbà mí láàyè díẹ̀, mi ní gbàsìkò tó pọ̀, àmọ́ mo fẹ́ yànnàná àwọn nǹkan kan.
Èló lẹ́sàn?
Tásìkò bá tó.
Ó ti yé mi. A ti mọ̀ pé a ṣe lówó kan bẹ̀ yẹn.
Níbo?
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ lọ́dọ̀ yín. Ebi ẹlẹ́fà lówó kan tásìkò bá tó.
Ẹ tásìkò bá tó ni.
Ẹ yóò tó bẹ́ẹ̀ náà sáni.
No, tásìkò bá tó mo sọ.
Ẹ iṣẹ́ ìwà ní sọ̀rọ̀ ebi tẹ́ bá ti sọ̀rọ̀ tán.
Ìgbà tásìkò bá tó náà ni.
Àsìkò wo lẹ wá ń sọ kò yé mi.
Ẹ̀yẹn ṣáà máa wọrí.
Ó ti yé mi.
Àsìkò tó náà ni.
Ẹ ṣáàjò wọ ọyọ kókó bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ tó fowó àtọmọ láìpẹ́ láì jìnnà.
Ah, Ọlọ́run nìjẹ́ àkóbá nìyẹn.
Ṣe rí ọ̀rọ̀ Tóyìn Aimakhu Abraham àti Fúnkẹ́ Akíndélé, kò yé máa ṣẹlẹ̀, kò yé máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé n tó wà nílẹ̀ yìí, ìjà tí wọ́n ń jà, orogún òwò ni.
Ṣé àwọn nìkan náà wá ń ṣòwò ni?
Ẹ ah, Alájì Alájì, ó dàbí kí wọ́n sọ wípé èèyàn kan ń gba first ní gbogbo ìgbà, ẹni ń gbé second yẹn á máa wò ó pé kí lonítọ̀hún, kí lẹni tó ń gbé first yẹn ń ṣe tèmi náà ò ṣe.
Ibi ẹ pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ ń ṣòwò. Olójú kòkòrò ni. Ó yẹ kó mọ̀ pé bọ́lá bá ṣe kọ ọ̀rọ̀ oníkálukú ni.
Torí oní second ò ní fẹ́ gbà pé òun náà fẹ́ kú òun second yẹn, ó fẹ́ tọ́ first yẹn wò. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ tabadẹ̀ ní ká wò ó, èmi ò blame anybody o, but láti bí ọdún bíi 3 sẹ́yìn sìn, tabadẹ̀ ká wò ó dáadáa, àwọn tí wọ́n ń lead nígbà December, Fúnkẹ́ Akíndélé, Tóyìn Aimakhu, ìgbà míì Mercy Aigbe, ó jẹ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Ó jẹ́ mẹ́ta. Obìnrin dẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àwọn ọkùnrin, wọ́n máa ń fi December yẹn lẹ̀ fún wọn ni.
Pé kán ṣe tí wọ́n á ṣe.
Tó ṣe tí wọ́n fẹ́ ṣe. Tá bá wò dáadáa, ẹ wo ìgbà tí Adékúnlápó tó jáde.
Ìyẹn ti Kúnlé Afọláyan.
Kúnlé Afọláyan. Ẹ rí pé December ń bọ̀, ó tètè release movie díẹ̀. Tòró ti mọ̀ pé tí December bá ti dé, ìránṣẹ́ kan ò dí kan lọ́wọ́. Tẹ́ bá wá wo kí ló ti ń pè, Adébáyọ̀.
Fẹ́mi.
Fẹ́mi Adébáyọ̀, òun náà tètè ó announce pé movie kan ń bọ̀ o, ẹ kú ojú lọ́nà ni. Òun ò dẹ̀ bá wọn ṣe ìgbéraga pé mo fẹ́ gbé lọ sinimá báyìí sinimá. Ó gbé lọ àwọn sinimá kéékèèké torí pé ó ní òun ò fẹ́ máa bá àwọn obìnrin yẹn máa fi wọn fi gbagagba. Strategy ni. But ṣẹ̀wárà àwọn tí wọ́n ń lead tó jẹ́ pé Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham àti Mercy Aigbe, ṣẹ́rí nǹkan ẹ̀yọ Mercy kò mẹ́, àwọn méjèèjì tí wọ́n run throughout to December yẹn, ó ti pọ́n mọ́ wọn jù ní every December. A máa ń ní problem láàrin àwọn méjèèjì. Òun mo ṣe sọ pé orogún òwò ní tó ṣẹlẹ̀. A dẹ̀ need láti blame anybody. Ó jẹ́ nǹkan tó jẹ́ wípé
Ṣe pé láàrin àwọn méjèèjì báyìí, ètò èèyàn lè pọ̀rọ̀ wọn ní òye mi. Láàrin àwọn méjèèjì, àlàyé tí mo kàn máa wá fẹ́ kí tí máa fẹ́ ká wò ní wípé nígbà tẹ́ bá padà mú kinní yẹn, ẹ kó àwọn ẹ́ńjìn yẹn wá ná, ká lè kọ́kọ́ wá tó wọ́n sí ibẹ̀. Ẹ farabalẹ̀ tó wọ́n kẹ́ ẹ lè kó wọn wá. Bí a ṣe ń bá ọ̀rọ̀ yẹn bọ̀ nínú àlàyé tí DJ Babs ń ṣe lọ, a gbọ́dọ̀ rí wípé ó ní nǹkan kan ní kókó tá a gbọ́dọ̀ yọ jáde. À ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó.
À ń sọ̀rọ̀ Tóyìn Abraham, à ń sọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Ṣùgbọ́n àsìkò ìgbà tá a sọ pé kinní ọ̀hún tó mọ́ sábà kọ́mọ̀ tí wọ́n bá pàdé ara wọn ní pátí, bóyá ìjà tí wọ́n ti ń jàbọ̀ ní kọ̀rọ̀, bóyá òun náà gbé dé gbangba ni o, kò sẹ́nikẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n táwọn yẹn kàn máa ń rí ni pé ẹnìkan kí ẹnìkan kò dé ẹnìkan lóhùn dáadáa, ẹnìkan kí ẹnìkan kò dé ẹnìkan lóhùn dáadáa. Ẹ wo, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ já sáré dé iléeṣẹ́ More Farms, ẹ já dé iléeṣẹ́ More Farms, à ń padà bọ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta ó. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ kàn sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Alhaji, sẹ́rí ọ̀rọ̀ àwọn méjèèjì, ọ̀nà mẹ́ta ni màá pín sí.
Ẹ fẹ́ pín sí mẹ́ta?
N fẹ́ pín sí mẹ́ta.
Ẹ ṣáà wò.
Mẹ́ta tí mo máa pín sí, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Ìyábọ̀ Òjó, torí mo ti kọ́kọ́ yànnàná ní tó ń ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu fúnra rẹ̀. Orogún òwò ló ń ṣẹlẹ̀, kò dẹ̀ sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí, but àwọn méjèèjì ní láti ní sùúrù ni. Ìyábọ̀ Òjó tó wá sọ wípé òun
Tó lóun ò ní dá sí mọ́.
tó lóun ò ní dá sí.
Bọ̀ mí wàyí tó fi sọ bẹ́ẹ̀ ni pé ó lóun ti dá sí dá sí, ó lóun ti sú òun ni o.
Alhaji.
Ó lóun ti bá wọn sọ títí tí pé wọn ò dẹ̀ gbọ́.
Ó sì máa dá sí torí òun ní ilẹ̀kùn tó rínú torí ta láàrin Tóyìn Aimakhu Abraham àti Fúnkẹ́ Akíndélé Fúnra rẹ̀.
fúnra rẹ̀.
Tá bá dẹ̀ wo n tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, Fúnkẹ́ Akíndélé jókòó, Ìyábọ̀ jókòó, Ìyábọ̀ Òjó ó jókòó, Mercy Aigbe jókòó.
Ọ̀jẹ̀ mi ká tiẹ̀ yọ Mercy kú.
Ká tiẹ̀ yọ Mercy kú.
Pé bóyá òun ọ̀bá wọn ní kíní tiẹ̀ gbà yẹn.
Mistake tèmi rí pé Ìyábọ̀ Òjó ṣe láàrin yẹn ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ló ti try, ojú gbàgede la wà, mi ìfẹ́ lábẹ́ bó ti lè wù kó rí. Aláàjì, ṣẹ́ mọ̀ pé àwọn kankan wà tó yẹ pé tójú bá ti káyàn mọ́, èèyàn ní ní choice.
Bẹ́ẹ̀ ni, ju pé wò ó, jẹ́ kí n dáhùn torí gbangba tí mo wà.
jẹ́ kí n dágbé torí gbangba tí mo wà. Lóòótọ́, gbogbo ala rí reaction yẹn pé kò fẹ́ dáhùn, ó ò dẹ̀ jìnnà sí, ó lè wọ láṣọ pé ah ah, ebi wọ́n ló ń kí nà ó.
Ìyẹn pé Ìyábọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ìyábọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ Fúnkẹ́.
Ó ń kí ẹ dá Orí kámẹ́rà la wà.
ó ń kí ẹ dá lóhùn. Mi láìkí ẹ̀ náà, ọ̀rẹ́ ni yín, ẹ lè ṣe wèrè fúnra yín.
A máa ráwọn míì kan tí ó sọ pé Ìyábọ̀ gan tiẹ̀
Ẹ ẹ ní kóun ló fagídí fà á ni. Tó bá tún fẹ́ ṣe gan, bí mo ṣe wà yìí, tó bá yẹ pé irú èmi yìí o ni mo lọ ní irú premiere yẹn ni, mo lè mọ̀ọ́mọ̀ kó jẹ́ pé bí seat yẹn ṣe tò lọ, àwọn méjì jọ máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Màá ní kéèyàn kan lọ gbé seat ẹ̀ wá kó á jókòó sí lẹ́gbẹ̀ẹ́. Bí ẹ fẹ́ lura yín ni ẹ lura yín kí gbogbo ayé fi yín ṣẹ̀sín bẹ́ẹ̀ yẹn. Bọ̀ lóòótọ́, ó lè ti try, mi ì sọ pé kò try ní kọ̀kọ̀.
Nígbà tẹnikẹ́ni ò rí wọn.
Nígbà tẹnikẹ́ni ò rí wọn, bọ̀ màá ṣe lé káwọn èèyàn lè ṣe kíni kọ́ lè mọ̀ wípé èmi náà gbìyànjú, màá mọ̀ màá fi sí tiwọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Nígbà tí yẹn fẹ́ fi nǹkan sọ yẹn lẹ́nu.
Yẹ́ pé ó dà kórí yín, ó dà kórí yín ti yí.
Màá jẹ́ káyé rí Máa jẹ́
Èmi lẹ́fẹ̀ẹ́ sọ di wèrè, èmi lẹ́fẹ̀ẹ́ sọ di wèrè.
Máa jẹ́ káwọn ayé ó rí i pé mo ṣe wọ́n bá tèmi lè ṣe.
Màá mọ̀ máa gbé. Ok, ó fẹ́ jókòó, máa bọ̀, mo ò jókòó síbi ọ̀kan, wàá jókòó síbi ẹ bá ń gbé seat wá kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Tẹ́ bá máa lura yín, ẹ lura yín lójú kámẹ́rà. Ẹ ti understand? But mi sọ pé kò try, ó try tiẹ̀, torí òun náà ń try láti ṣe kíni, láti maintain peace tó ń ṣẹlẹ̀ láàrin ní fún kí event yẹn má bàa dàrú. Bọ̀ lábẹ́ bó tilẹ̀ wù kórí, ó yẹ kí Ìyábọ̀ Òjó kó fà pé ó ń kí ẹ. Wọ́n ní ẹni tá a bá ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tí yóò ṣe kíni, a máa ń sọ wọ́n lẹ́nu ni. Ìsọlẹ́nu ló tún kù tá a máa fi pọ̀ tiẹ̀. Pé kò wá ní dá sí mọ́ yẹn, bàbá ńlá arọ́ ni.
Ìyẹn pé kó òun tó wá Torí tó ń sọ nìyẹn Ìyábọ̀ Òjó.
Pé Ìyábọ̀ Òjó náà òun ò ní dá sí mọ́ yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó máa dá sí títí tọ́rọ̀ yẹn máa fi tán. Ok, wàá máa bá Mercy Aigbe, I mean, wàá máa bá Ìyábọ̀ Òjó, Fúnkẹ́ Akíndélé, wàá máa bá ṣe, wàá tún máa bá Tóyìn Abraham, wàá máa bá ṣe. Kí ló wá make ìwọ tó wá wà láàrin wọn yẹn? Ìwọ gangan ló máa di aláìdá.
Ẹlẹ́gbàgbà Mr. Ayékòótọ́, a kì í pé ẹ kú oṣù tuntun.
Ìwọ gangan ló máa di aláìdá. Ìsọlẹ́nu tó wá ń sá fún yẹn gangan, wọ́n á wá padà wá sọ ẹ lẹ́nu, wọ́n máa padà wá sọ ẹ lẹ́nu. Ìjà yẹn lè wá di ìjà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta at the end of the day gan, because àwọn èèyàn wọ́n máa sọ ẹ lẹ́, wọ́n máa sọ Ìyábọ̀ Òjó lẹ́nu, torí wọ́n máa pè láláìda èèyàn. Lóòótọ́, bí standard wọn ṣe wà, kò sọ̀rọ̀ táwọn èèyàn lè sọ mọ́ tó lè tú, tó lè ṣe anything fúnrú àwọn eléyìí, but níbi tó ti sọ wọ́n lẹ́nu dé, tó ti ṣe gbogbo ẹ̀ dé, kò àtún nídìí irú eléyìí mọ́. So tó bá fi dídé mi o, Ìyábọ̀ Òjó tún ní more role to play tó bá fẹ́ kí peace kó reign. Tó bá sọ wípé ẹ òun ti ṣe kinní kan kinní kan, ó máa try, ó máa gbìyànjú.
Lápá ọ̀dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn jẹ́ pé etí mo mọ̀ ń bẹ̀ yẹn ni pé gbogbo àlàyé yìí pátápátá tí Ìyábọ̀ ṣe, gbogbo nǹkan tó ń sọ, mo gbọ́ kinní kan rí lọ́dọ̀ àyè nìkan. Ìtọ́nítọ̀ ń sọ ni pé tó o bá ń parí ìjà fún èèyàn méjì tàbí mẹ́ta, tó o dẹ̀ ti rí i pé wọ́n gbọ́, ìgbésẹ̀ wo ló yẹ kó gbé?
Ìgbésẹ̀ wo ló yẹ kó gbé?
Ṣé bó láwọn àgbààgbà tí.
Ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ gangan nìyẹn.
Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Ibi tí mo fẹ́ mọ̀rọ̀ lọ gangan nìyẹn. Wọ́n láti ní ìgbésẹ̀ tó máa gbé. Ó ní mo ṣe sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó máa dá sí i, ó máa pe àwọn àgbààgbà lé wọn lórí ni.
Ẹ wo ilé tí irú Madam Sajẹ́sẹ̀ wá ṣe ń sìn, tí wọ́n láwọn ti pàpà wá pé wọ́n náà dẹ̀ ń pè látẹ̀ni lọ, táwọn èèyàn bá rí wọn patí, àwọn èèyàn ó rí i pé ìyàtọ̀ ti wà. Wọ́n nítorí gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, àwọn ti pa náà.
Torí irú eléyìí sìn.
Ok.
Irú eléyìí sìn ló yẹ kí òun ṣe pé Madam Sajẹ o, ẹ Lọlá Ìdíjẹ o, ẹ ìyá Àwẹ̀rọ o,
Ìyá Rainbow.
Ìyá Rainbow, ẹ wá, ọ̀rọ̀ àwọn girls yóò fẹ́ yé mi mọ́ o. Màmá olówó ẹ̀ lọ́wọ́ kí mọ́tò lọ gbé àwọn ìyá yìí wá, pé wọ́n sáàrin meeting, táwọn àgbààgbà yẹn bá bá wọn sọ, tí wọn bá wá gbọ́, jẹ́bẹ́ l'association association bá yín dá sí bọ̀, kò tí ẹ lè tó yẹn, torí mo mọ̀ pé àwọn méjèèjì ò ń ṣe oníjọ̀gbọ̀n tó le tó yẹn. Kálukú kàn ń ṣòun pé yes, mo tó tán náà ni. Kálukú wọn náà kàn ń ṣe pé normal normal, kò yẹ kí irú wọ̀ sí kó tàbá mi kìnnìkan kìnnìkan ní tí most of them tó ń ṣe nìyẹn. Láàrin àwọn méjèèjì, mo mọ̀ pé wọ́n ń ṣẹni tí wọ́n lè bá sọ̀rọ̀ tì, wọ́n ń ṣẹni tí wọ́n lè bá sọ̀rọ̀ tì rárá, especially Fúnkẹ́ Akíndélé. Lóòótọ́, ó lè wà, ó lè jẹ́ nǹkan tó wà tó yẹ pé ó ní policy tiẹ̀.
Kò tiẹ̀ fẹ́ẹ̀ sẹ́ni tí ò ní policy.
Kò dẹ̀ sẹ́ni tí ò ní policy tiẹ̀, but mo mọ̀ pé tó bá ti ń di ọ̀rọ̀ pé àgbààgbà ń dá sí i, Mo mọ̀ pé ó máa jọwọ́ lẹ̀ ni, no matter how the case may be.
Ká wá lọ sọ́dọ̀ ti Madam Sajẹ.
Ẹ mò ń bọ̀, kí n tó lọ sọ́dọ̀ Madam Sajẹ, mo wá tún wá ní ọ̀rọ̀ tí mo fẹ́ fún àwọn méjèèjì.
Ta lẹ fún lọ́rọ̀ tán sí iná?
Ẹ Ìyábọ̀
Ìyábọ̀ Òjó, òun lẹ sọ pé ó sì máa dá sí.
Ó sì máa dá sí tí gbogbo ara ẹ̀ sì wà nú ẹ̀, torí òun ní ilẹ̀kùn tó rínú tó róde lọ́dọ̀ Fúnkẹ́ àti Tóyìn. Ká wá padà, màá wá padà sọ́dọ̀ àwọn méjèèjì tó jẹ́ pé orí Tó ń jà gangan, ó dà kórìí wọn yí, ó dà sáwà lọ́fẹ̀ẹ́ sọ di wèrè.
Ọ̀dọ̀ àwọn tó ń jà.
Ẹjọ́ wọn kọ́ rárá, Aláàjì. Ká ní pé torí ẹ lówó lẹ ṣe ń ṣe gbogbo rubbish yìí náà, wọ́n lówó lọ́ ṣe ń ṣe gbogbo rubbish yìí. Ká ní pé ẹ ń yan àgbàdo lẹ́gbẹ̀ẹ́ títì àbí
Àbí ń tàgbàlùmọ̀ ní go slow.
Nínú go slow, ẹ orí yín máa pé ẹ fẹ́ máa ṣe power nǹkan ẹ lówó àbí ẹ ṣe kíni wọ́n bá yín sọ, ẹ fẹ́ máa ṣe bíi kíní. Eléyìí ò sọ̀rọ̀ pé kíní ẹ méjì ẹjọ́ sí tara yín dà, ẹ ti ṣàbíamọ́, ẹ ti ṣe kíní, ẹ nídìí gbogbo eléyìí. Téèyàn kan bá ṣe à nǹkan tó dẹ̀ ṣe, ó dẹ̀ dùn mí o, àti bá tiẹ̀ ṣẹ́, ó yẹ kó pè mí, kó sọ fún mi, kó yẹ kó tiẹ̀ lọ downgrade mi nígboro àbí nǹkan kan. À ìyá mi, má bínú o, ẹ ó mọ̀ pé bí business wa ṣe. And moreover, tá a bá wo Fúnkẹ́ Akíndélé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láti last year October ni mo ti ń study lady Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé fẹ́ nísìn wọ́n make a bold step pé àwọn fẹ́ bá gbogbo èèyàn ṣe. Tá bá wò dáadáa fún, because kò sí premiere kankan tí wọ́n ṣe tí wọ́n invite Fúnkẹ́ Akíndélé sí tí Fúnkẹ́ Akíndélé ò kì í lọ, tó dẹ̀ tún máa ṣàdúrà pé à lágbára Ọlọ́run máa tà. So lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ bó ti lè wù kó rí, ó yẹ kó pera wọn, kọjọ bára wọn sọ̀rọ̀ ni. Fúnkẹ́ Akíndélé, ó yẹ kí at least tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe tó yà máa kó ṣe ó dùn ẹ̀, you can call her, ó lè pe ọkọ ẹ̀. Ẹ̀ post tí Tóyìn Abraham tó ṣe, tó post pé òun ò ní kí mọ́ láyéláyé, ṣebí later ó lọ delete ẹ̀. Mo sọ pé ọkọ ẹ̀ ló máa order ẹ̀ pé
Lọ yọ kúrò.
Lọ yọ kúrò, mi ò like ẹ̀. Ẹ ti understand? But lábẹ́ bó ti lè wù kó rí, o máa ní nọ́mbà ọkọ ẹ̀. À ìyàwó ẹ̀ ṣe nǹkan tó dùn mí ní mi ṣe pé mi ò dẹ̀ fẹ́ wàhálà, bá mi báyàwó ẹ̀ sọ̀rọ̀ báyìí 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 báyìí. Ẹ ti understand? Bó ṣe yẹ kó jẹ́ gangan nìyẹn láàrin àwọn méjèèjì, kó dẹ̀ parí ẹ̀, kó tán.
Kó tán síbẹ̀.
Kó tán síbẹ̀. Eléyìí ò sọ̀rọ̀ pé kínní.
Ìgbà tí Madam Sajẹ parí ẹ̀, kódà wọn àfi sí kọ̀rọ̀ ẹ wò voice tí wọ́n lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ béèrè ọ̀rọ̀ àwọn ọmọ mi lọ́wọ́ mi. Mo ti gbé gbèsè látànà, mo ti yanjú ẹ̀, mo ti pè wọ́n, ẹ kó gbogbo ẹ̀ kúrò lórí social media. Mo ti jẹ́ kí Tóyìn àti Fúnkẹ́ àti Ìyábọ̀ mọ̀ pé ọ̀rọ̀ wọn ò kì í ṣorí social media mọ́, nítorí wípé wọ́n yọ̀ sọ́nà lọ́rùn.
Nàá.
Ṣe rí pé
Ní tí mo yẹ sọ fún mi pé ní tí mo sọ fún yín náà nìyẹn pé wọ́n ń yọ̀ ni.
Ẹ pàpẹrẹ ń tẹ sọ́ọ̀sì ni.
Aláàjì mi ń bọ̀ sí èmi náà kéèyàn kan, ṣé wọ́n ṣe gbé sórí social media? Inú tọ̀hún bí mi ni mi jẹ́ kí. But
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní Madam Sajẹ sọ yẹn.
Ẹ ti mọ̀ pé celebrity nìyín.
Ṣé ẹ gbọ́n tó sọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́ inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ máa wò.
Bẹ́ẹ̀ ni, tówó bá ti dé, èèyàn máa yọ̀ sọ́nà lọ́rùn.
Ṣé ẹ ti rí pé
Òmìnir ní kárípá gbàlúmọ̀ ló ń tà ní àbí wọ́n ń ta àgbàdo sísun lẹ́gbẹ̀ẹ́ títì, mi ò rò bí wọ́n gbogbo eléyìí máa ṣẹlẹ̀, but torí pé celebrity ni wọ́n ti lówó, kálukú ti lówó, ló ṣe ń ṣe bọ́yẹ ń ṣe yìí. Kí wá padà sọ́dọ̀ Madam Sajẹ gangan.
Fúnra wọn tí wọ́n láwọn ti gbégbèsè tán dẹ̀ láwọn ti yanjú ẹ̀.
Fúnra wọn. Lẹ mi ò fẹ́ kó dàbí ti wípé wọ́n kọ̀ fẹ́ kí ọ̀rọ̀ yẹn kókó lórí social media. Kọ́ make sure wípé ó tán pátápátá. Ìgbésẹ̀ tó dáa ni màmá gbé o. Ìgbésẹ̀ gidi ni Madam Sajẹ gbé, nítorí tá bá wò dáadáa, abiyamọ tó tọ́ làwọn náà. Àwọn náà dẹ̀ ń bá Fúnkẹ́ Akíndélé ṣe, àwọn náà dẹ̀ ń bá Tóyìn Aimakhu ṣe, tó jẹ́jẹ́ wípé ìyá ni wọ́n jẹ́ fún gbogbo ní àwọn méjèèjì, ìyá ni wọ́n jẹ́ fún wọn nínú industry yẹn. A dẹ̀ lè sọ pé tí Madam Sajẹ bá wo So ìgbésẹ̀ tí màmá yìí gbé, ìgbésẹ̀ tó dáa ni. Màá kọ́ ọ̀rọ̀ wọn, máa bẹ̀ wọ́n kó jẹ́ kó tán pátápátá, kó má jẹ́ kó ní ìkùnsínú kankan pé ẹ ẹ yìí tí kì bá ṣe torí màmá kan. Kó bá wọn sọ bó ṣe yẹ kó bá wọn sọ gangan, kó dẹ̀ tán síbẹ̀, ká dẹ̀ rí wípé àwọn méjèèjì wọn jọ ń ṣe. Ibi tó yẹ kọ́rọ̀ yìí gan ti parí, Aláàjì, ẹni tó ṣe tó kọ Baṣọ̀run Gáà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ní èyí tó ṣe ní of recent, Baṣọ̀run Gáà yẹn, wọ́n ṣe mistake nínú kinní yẹn. Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu, wọ́n jọ script wọn pé ìyàwó ni wọ́n lẹ́ẹ̀dẹ̀. Ẹbí àbí nǹkankan nínú Baṣọ̀run Gáà, and script yẹn, tá a bá wo dáadáa, script yẹn pa wọ́n pọ̀, but ìgbà tó máa shoot ẹ̀, wọ́n shoot ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ibẹ̀ ló yẹ kíjà àwọn kan ti parí pé wọ́n jọ máa shoot ẹ̀ papọ̀ ni.
So wọ́n máa wà force láti parí tó bá ń bẹ́ẹ̀.
láti parí Tó bá wà ń bẹ̀. But màá rọ Madam Sajẹ, ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ìyá dáadáa ni wọ́n.
So ìtẹ̀ sọ ni pé ká parí ẹ̀tàn yányán.
Kó parí ẹ̀ tán yányán.
Kó má Kó má jọ̀rọ̀ ẹ kókó social media nìkan, kó kán pé ká tú parí désàlẹ̀ pátápátá.
Kó má jẹ́ pé torí pé kó Bẹ́ẹ̀ ni, kó tán. Kélé lọ sí movie premiere ilé, kélé lọ sí movie premiere ilé, kí ní kí Fúnkẹ́ Akíndélé fẹ́ ṣe kó fẹ́ ṣe fíìmù, kó pe Tóyìn Aimakhu, kí kinní náà kó fẹ́ ṣe tiẹ̀, kó pe Fúnkẹ́ Akíndélé, kẹjọ ṣeré, because entertainer lẹ́yìn méjèèjì. Ẹ̀mí rẹ̀ wà, èmi ò ní favourite náà ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì náà ní favourite, nítorí kò sí movie wọn tó jáde tí mi ò ń wò.
Gbogbo èèyàn tiẹ̀ lè jọ rúru ẹ̀ tí èwe rè.
Ẹ̀yin ò tiẹ̀ ń wò Netflix tẹ́lẹ̀, ẹ subscribe sí.
Èmi ò débẹ̀ rí kódà ìmọ̀wọ́ ẹ̀ nǹkan waste, mi ò mọ̀wọ́ ẹ̀ nígbà tí ìwà mọ̀wọ́ ẹ̀.
Ó kàn waste ni.
Tó ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé. Madam Sajẹ làwọn ti parí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu àbí Tóyìn Abraham.
Tóyìn Abraham.
Ìta ń gbéyẹ̀wò ni pé ìgbésẹ̀ tí màmá ìgbé kìnnì kan tẹ̀rí sí Ìyábọ̀ tó lóun ò ní dá sí mọ́, kílẹ̀ lè sọ ń pa ẹ̀. Àwọn tí bí náà tán ṣe bíi Akin àpọ̀pọ̀ tí ń jà lẹ́ẹ̀mẹ́wàá, kí ni nǹkan tá a lè sọ nípa ọ̀rọ̀ tiwọn náà ní tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lọ́sàn yìí òun nìyẹn o. Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Mo rí pé DJ Babjé ti pín ọ̀rọ̀ náà sọ́nà, ẹ ti pín yẹ́lẹyẹ̀lẹ.
Bẹ́ẹ̀ ni o, sẹ́rí ọ̀rọ̀ yìí kì í tiẹ̀ sọ̀rọ̀ tó yẹ kó tiẹ̀ mi rò bóyá kó jẹ́ ọ̀rọ̀ kan tó yẹ kó gbàgbá ọtí kankan. Ó kàn jẹ́ pé gẹ́gẹ́ bí màmá ṣe sọ, wọ́n fi ń yọ̀sọ̀ lọ́run lọ́rùn ni.
Ẹ̀rí tán tó sọ débi pé tí ì bá ti lówó lọ́wọ́ tán, yóò máa yọ̀ sọ́nà lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ wípé movie industry ṣì wà ní bó ṣe wà láyé ìgbà yẹn, tó yẹ pé àtagídí tagídí lẹ́ẹ̀ máa fi rẹ́ni tó máa wo movie yín, tí wọn ò bá rójú eléyìí níbẹ̀, wọn àwọn kan ò ní wá.
Láwọn ayé ìgbà tí pé ẹ jòjòjòjòjò ẹ̀mí yóò fẹ́ bọ́. Àmọ́ ní ìsìn gbogbo ẹ ti di.
Hello.
Olúọdẹ wa.
Good afternoon, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ti mọ bá a ti máa ń ṣe o, ẹ mọ́ gbàgbé bá a ti máa ń ṣe kíní àti wọ́n dìnnà.
Ẹ wo, please, let me just talk.
Ẹ wo ọ̀rọ̀ àwọn ọ̀gbá o, àwọn ọ̀gbá o, kí lẹ wá jolú ọdẹ fún?
Oh my, oh man.
Mẹ ọ̀ya.
Okay. Ẹ ká sọ.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Ẹ tún ọyẹ tún kí wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ ká sọ gbogbo.
Wa nìyẹn.
Àwa nìyẹn. Olúọdẹ.
Lọ́ní mama, ẹ ká sọ ma. Àwọn àǹtí mi, àwọn uncle mi, àwọn grandma, àwọn grandpa, àwọn ẹ̀gbọ́n mi, everybody, Alhaji, my god brothers, mo kí everybody o.
Àwa náà kí yín, a kí yín.
So, one, like Deshiman saw that everybody wọ́n ní right sí opinion wọn.
Bẹ́ẹ̀ ni.
And at the same time, no, àwọn nǹkan míì wà tí mo tún disagree pẹ̀lú. One, okay, let's start pẹ̀lú Ìyábọ̀ Òjó, right?
Okay.
Right, okay, lóòótọ́ she said that òun ti parí ìjà, so òun try láti parí ìjà so many times, but they wọ́n refuse láti one, whatever tó bá ń go on pẹ̀lú Ìyábọ̀ Òjó, like tí mo sọ last time, mutual friend lòun jẹ́ láàrin àwọn méjèèjì. There's much tóun lè ṣe because adults, all of them, they all adults. Wọ́n dẹ̀ lè make decisions on them for themselves, who to deal with and who not to deal with. Mo lè choose pé ẹni tí mo fẹ́ bá ṣe ọ̀rẹ́ ní ẹni mi fẹ́ bá ẹ ṣe ọ̀rẹ́, and I cannot force you
Ọ̀rọ̀ àǹtí mọ̀dé náà sì ń dùn, sì ń dùn mọ́ yẹn létí. À ń gbádùn yín o.
Because it's your Because it's decision ẹni, that's one. And two, a lè blame Fúnkẹ́ again ní pé tí kò wá fẹ́ bá Tóyìn ṣe any relationship, because at the end of the day, adult ni, ó mọ reason why tóun ò ṣe fẹ́ bá ṣe. The thing is pé question tá a máa bí pé, what is the exactly reason why tí ìjà fi ń wá between both of you? So, and a dẹ̀ lè condemn àwọn méjì ní pé you must talk to each other, because kì í ṣe dandan they have to be friends. The business is business and personal is personal. Even tá a bá jọ ṣe business papọ̀ does not mean a lè jọ̀rẹ́, no. But we can be cordial. Tí bá rí ẹ, hi, bye. We don't have to be friends. A ní láti jọ jókòó papọ̀ on the same table, unless tó bá jẹ́ ń pàjọ ní ọ̀rẹ́ tó jẹ́ mutual friend tó bring us together. A ní business papọ̀.
Bí irú ti Ìyábọ̀ Òjó.
That's one. Exactly. And another thing too, èèyàn lè force èèyàn láti be friends with the person, especially tí wọ́n bá like ara wọn genuinely. Kọ́ á máa ṣe fakeness. Fakeness is the worst. Enemy gangan nìyẹn. It's like o ti mọ inú mi, o dẹ̀ mọ̀ pé mo bẹ́ẹ̀ ṣe. So therefore, kóníkàkù lọ ní their own direction. I don't have to be friends with you, you don't have to be friends with me, and we don't have to talk to each other. Okay, now let me say, for example, mo ní ọ̀rẹ́ kan nígbà tí mo lọ ṣe wedding mi ní 2014. When I came back, òun náà bá mummy ṣiṣẹ́ ń gbà yẹn. So we was friends since then. Every time ló ti máa ń ṣe a lot of stuff tó máa like ó máa ń fẹ́ kí everything go her way, and I'm the kind of person, I'm very stubborn.
Ah.
Everything does not go Everything does not go your way Unless, yes, everything lè lọ way ẹ unless I decide to do it for you.
Àti mọ́dì náà. Olúọdẹ.
Tí mi bá decide pé mo fẹ́ ṣe nǹkan fún ẹ, o ní láti bínú. I'm not interested to do it. But ó ṣáà máa ń fẹ́ kí everything go where mo yẹ sọ. So every time tẹ́ bá ti jà, my mom ó máa sọ pé, "Oh, as a Muslim, you have to forgive." That's how my mom always get me. As a Muslim, you have to forgive. You can't be mad at people. Kí tí kò bá dé lò wàhálà tiẹ̀ nìyẹn. I'll do that. So later on, I'm like, I'm tired of doing it. I'm not a fool. Even one of my auntie, no, one so what to be pé kí n máa kí. Later on, mi àti ẹ̀ apárí ẹ̀. Anyway, three different locations, ṣá. She did something. This last one, for the past 3 years now, mi bá sọ̀rọ̀ mọ́, because after tó ti ṣe nǹkan tó máa ṣe again, I'm like, I'm tired. I can't do it anymore. I can't do it anymore. But guess what? Ó máa ń bá àwọn family, ó máa ń bá mummy sọ̀rọ̀, ó máa ń bá daddy sọ̀rọ̀, ó máa ń bá àwọn ọmọ sọ̀rọ̀, tó bá rí wọn, ó máa ń bá àbúrò mi sọ̀rọ̀, ó máa ń bá ọkọ mi sọ̀rọ̀. But only me, I don't deal with her, but she still deal with my, you know, she still talks to my family. But mo ní ẹ mọ̀, mo ní sọ pé because me and you don't talk means that I will tell my family not to talk to you. Life does not go like that, because me and you is not friends. I will not tell somebody else to not be friends with you because I'm friends with that person. It doesn't work like that. So therefore, they don't, like I said, they don't have to be friends. And again, like you said, DJ, Toyin, it's not, sometimes it's not what you say, it's how you say stuff. Nǹkan tó dẹ̀ tún ti kọ sílẹ̀ is what you meant. Even though o ti delete it, you still meant what you said. O sọ pé o ní ever kí mọ́ in your life. O tún wá pè ní àǹtí àgbàyà. Can you imagine? O sọ pé àǹtí àgbàyà òṣì. Mo ní ever kí mọ́. If I greet her, call me bastard. Why would you go and say all of that? Why do you say all of that? Don't you think that also trigger stuff? Ó wá lọ ń delete it. Like people, social media vouchers, wọn ní screenshot ẹ̀, ọ máa máa gbé kiri. We saw it now.
Bẹ́ẹ̀ni.
Ó wá lọ delete it again after that. Is you meant what you said. You meant it. Because you can't say something that you don't mean. Well, how they be saying it? Oh, ọ̀rọ̀ ló ní ẹ̀yìn or something like that.
Bẹ́ẹ̀ni.
Tó bá jábọ́, ó ti fọ́ or something like that.
Ó ti túká, bẹ́ẹ̀ni.
I don't know, whatever it is.
Àti ẹni pa Olúọdẹ pòwe.
Wọ́n tún pòwe.
Olúọdẹ pòwe, ẹ̀yin lóhùn.
So
tó bá ti jábọ́, kò ṣeé kó mọ́.
Bẹ́ẹ̀ni.
Exactly.
Olúọdẹ wa.
Stuff like that. So that's what I'm saying. We can't blame Iyabo Ojo because she tried her best, and our organization, no, they see what's going on. They see, they read it, they be on the internet 24/7. I want to read so when your coco, it's not a rocket science. Kí èèyàn tún máa sọ pé wọ́n máa gbé lọ sí organization. They see everything. So nobody needs to, they have sense for them to call them themselves. Ṣebí Madam Shaja, Madam Shaje, she has sense to call them, right? Why their organization didn't call them when they see everything that's going on? So nobody needs to blame anybody for anything. Like I said, they decide to do their own thing. We should just leave them and let them make their decision. They are grown women. They are a lot more whatever is going on between them, and that's not our business. As long as they are entertaining us and we are enjoying them, that's what matters to us. Whatever they do with their personal life, that don't have nothing to do with us. Kì í ṣe business tiwa. Because at the end of the day, àwa náà deal pẹ̀lú personal life àwa náà. Because a lot of people go to their regular people without the tí wọ́n ṣe celebrity. Wọ́n ní what stuff that's going on worse in their household or in their life more than àwọn tó wà ní social media yìí. That's because they bring it out to the public. That's why. So that's what I'm gonna say.
Ẹ ṣe gan ni àti Mọ́dínà.
And also, I just want to say something again, please. Lolly, maybe DJ Babs can do my. It will be a DJ for me for my birthday party. It will DJ for me for free.
Kò sí wàhálà, agbára Ọlọ́run ká.
Kò ṣe ní ká.
Agbára Ọlọ́run ká.
Ká gbé ilẹ̀ Amẹ́ríkà kẹ́ lọ DJ.
Abẹ́ẹ̀ ni.
Ẹ wá ní free of charge ibi. Ṣé bí ẹ bàálù tẹ wọ̀ lọ́nkọ́?
Irú ọ̀sẹ̀ mọ̀ pé
Ẹ wo, ayé bọ̀bọ̀ náà ṣe DJ.
God sister mi ló ń ṣe nǹkan. God sister mi ní irọ́ MC làwọn.
DJ ayé bọ̀bọ̀ náà. Ayé bọ̀bọ̀. Irọ́, ayé bọ̀bọ̀ náà ṣe DJ.
MC ni wọ́n.
Ẹ ṣe àtìmọ́dì náà jàre. Ayé bọ̀bọ̀ náà ṣe DJ. DJ ayé bọ̀bọ̀ ẹ̀gbọ́n rí.
DJ ayé bọ̀bọ̀ kẹ́ ẹ̀ níjẹ́ kó dún létí, kò dún létí.
Mo ti gbọ́ rí Mo ti gbọ́ rí bí mo ṣe wà yìí.
Kò dún létí.
DJ Babs. Ah, tí tọ̀dọ̀ yẹn lò tọ̀dọ̀ yẹn.
Salaam alaikum.
Ìyá ṣé wà kílápá.
Abakílẹ́sẹ̀, abakílọ́rùn.
Akílẹ́sẹ̀ bá wí ló máa ṣe, kí ló ṣẹlẹ̀?
Ìyá ṣe wà kí lọ́rùn.
Pọ̀lẹ̀.
Àwa nìyẹn.
A kú oṣù tuntun ẹ̀ ní. Aláàjì, mo ti ń retí April kù tọdún yìí.
Àwa ni.
Ah.
Ẹ ṣe.
Nígbà tá a ṣe láti àtẹ̀sí sọ́dúnwẹ̀ lẹ́nu sọ́dúnwẹ̀ ara onídàkẹ́.
Abẹ́ ni wọ́n solúwẹ̀ lẹ́nu ni.
Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lọ́lí màmá wà QH Radio, lọ́lí màmá wà Ghana bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àkàfẹ́ sọ fún yín ni.
Ah! Aláàjì.
Yà ṣe o.
Ṣó dá báyẹn?
Ìyá ṣe o.
Lọ́lí màmá dé sí Ghana lálẹ́ àná.
Bẹ́ẹ̀ ni.
Àkàfẹ́ sọ fún yín ni.
A kò fẹ́ sọ fún yín ni.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Lọ́lí màmá ti wà bí látàlẹ́ àná, àkàfẹ́ sọ fún yín ni.
Ẹ fẹ́ yọ mí kò nu ẹbí àbí? Kò sí
Ẹ̀yẹ ẹbí tiẹ̀ ní yín náà, ṣùgbọ́n àkàfẹ́ sọ ni. Akàrò pé ká má sọ.
Kò sí ìyọnu. Adúpẹ́ o, adúpẹ́ pé wọ́n délé àtàlàfíà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá kí wọn o, mo kí wọn, mo kí wọn, wọ́n ṣe gan o. Wọ́n kú gbogbo ìgbà wa, wọ́n kú ọjọ́ gbogbo wa o. Wọ́n tún wá kú pé wọ́n tún fi wá sọ́kàn, wọ́n tún mú wa ní òkúnkúndùn, wọ́n tún fi odindi Amẹ́ríkà lẹ̀, wọ́n tún wá sí Ghana.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́.
Ẹ̀rí pé yẹn tó alágbára.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ra ògì lọ́wọ́ gbà tí aṣọ gí wà l'Amẹ́ríkà.
Wọ́n gbógi lọ́wọ́ gbà tó ń bọ̀.
Ẹ̀yà, adúpẹ́ lọ́wọ́, adúpẹ́, wọ́n ṣe gan o. Mo dẹ̀ kí gbọ́n wọn ìyá wa náà, mo fi lọ́ọ̀lì màmá, mo kí everybody látòkè délẹ̀, mo kí wọn, wọ́n ṣe gan. So Alhaji, fẹ́ rí ìtẹ́ gbé wa dé kí n tó proceed, Alhaji, nǹkan ilé ìtúnu àwẹ̀ ẹ̀ fún mi o, Easter ló tún pọ̀ yìí o.
Òótọ́ mọ̀ ni àmọ̀ sọ́ngbà yẹn lóòótọ́.
Alhaji, Easter ti dé o.
Ó káàbọ̀ o.
Ẹ mọ ẹ rí mi lójú oorun o.
Ẹ dákun, ẹ̀yin fáǹsì, ẹ bá mi ẹ bẹ́ẹ̀lì mi o. Ayé kò tọ́ ti béèrè nǹkan ní ẹ ní àkídà ìtàṣe Wọ́n ti béèrè nǹkan ìtúnú àwẹ̀ ìdáhùn mo ṣe bọ́kàn ṣe nígbà tí ń gbọ́ ni o.
Nǹkan ní iye ẹ bá wò.
Wọ́n tún ti ń béèrè nǹkan Easter o.
Eléyìí wọ́n dẹ̀ ti gé yín létí lọ.
Ẹ̀yin ẹ̀ bó ti ẹ̀ gbọ́ ilé ẹ̀ bó ti apariwo sọ́dọ̀ àwọn fáǹsì kan, fáǹsì ọgbà mi o. Ayé kò tọ́ béèrè nǹkan ìtúnú àwẹ̀ nígbà tí ń gbọ́ mo ṣe ṣe, wọ́n tún ti béèrè nǹkan Easter o. Ọlọ́run ó ṣe lágbára Ọlọ́run.
Ọlọ́wọ́ ní dojú tì wá. Ẹ ṣé gan, Alhaji. So orí ètò tẹ́ gbé wá, Alhaji, ṣe rí àwọn onítíátà yìí, ọ̀rọ̀ wọn ń gbà mí tó bá ní ká wò ó, ká má kọ̀ ṣaláì mẹ́nubà nítorí àwọn gan wọn kì í ṣe kure gbogbo wọn. Èyí tó wúlò nu wọn ò tó nǹkan, most especially sákù tí ọ̀rọ̀ tó ń jà ràn ìràn yìí ti ṣẹlẹ̀. Tó bá ní ká wá fojú inú wò, Alhaji, ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti on the 28th of March di àárọ̀ ìta ń sọ̀rọ̀ yìí, ṣọ́rọ̀ Fúnkẹ́ Akíndélé, Ìyábọ̀ Òjó, kíní kan sóyà Aimakhu, ṣé òun ló yẹ kó máa trend social media ni?
Ó sì ń trend.
Ló dẹ̀ ń trend.
Èmi rí as distraction because ẹ̀mí èèyàn ń bọ́ èlé ní Aláàjì ní same Jos. Ẹ mọ iye ẹ̀mí tó ti ṣòfò, ẹ mọ iye ìfarapa tó tún ṣẹlẹ̀ ní tí Christian and Muslim ti bẹ̀rẹ̀ jà wọn again.
Tó ti bẹ̀rẹ̀ ìjà.
Táàdẹ̀ mọ ṣọ́ọ̀ṣì ìkan tó fàjà yẹn, àmọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ Kò sí náà celebrity yìí tí wọ́n lo platform wọn láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ àyè má kú, ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé ni wọ́n sọ kiri. Ṣé náà mẹ́ẹ̀ta tó wọ́n tó àwọn mẹ́rin àti Mercy Aigbe o àti Tóyìn Aimakhu àti Fúnkẹ́ Akíndélé àti Ìyábọ̀ Òjó, wọn ò ní good record, wọn ò ní integrity gidi. Gbogbo wọn láti tọ́lé ọkọ bíi mẹ́rin márùn-ún wò. So ikọ̀ ògbé kan ní gbogbo wọn, lifetime wọn ò bá taráyé mu. Wọ́n kàn wà opportune, wọ́n wà privilege láti acquire wẹ́ pẹ̀lú kí ni pé èmi ò rí gẹ́gẹ́ bí oògùn ojú wọn. Ṣùgbọ́n ní source of fund owó ni. Ok, ṣèbí kan ní Kẹ́mi Ìkèdùbà sọ last time pé ó máa ń yà wọ́n lẹ́nu pé ṣèbí industry táwọn wà làwọn obìnrin náà kí bọ́ọ̀lù obìnrin ṣe wọ́n sáré make ẹ̀ táwọn ò dẹ̀ rí kankan ṣe.
Ah, ògùn òun náà fọ́ ni, òun náà tún ṣe ń béèrè iye bàjẹ́.
Àbí?
Oníbò làwọn
Aláàjì tó bá ní ká dàgbà fi ṣà.
Ẹ má jẹ́ àdá.
So gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn tàbá ní ká máa ka ilé ọkọ tó ti tọ̀, èyí tó kéré jùlọ ti lọ sí ilé ọkọ mẹ́rin.
Ó mo ṣe ní ẹ má jẹ́ àdá.
Wọ́n ní tó ti tọ̀.
Tó lifestyle gidi nìyẹn ni? Kéré mo jẹ gidi ni ẹ̀fọ́ ọmọ tó bọ̀ lẹ́yìn ni. Adé máa sọ̀rọ̀ máa ok, ṣérú Ìyábọ̀ Òjó yẹn, ṣé òun ní record gidi inú film industry? Ó lójú àwọn àgbàlagbà tí àwọn obìnrin lọ sunkún bá gbóyà ibà mi lọ́sọ̀rọ̀ yìí, ó lójú because ó ti balẹ̀ jẹ́ nígbà kí bàbá Ìjẹ̀ṣà ó ti tó sẹ́nibọ̀dì lójú. Tí àrèbò ló wà lọ bá ní àbọ̀ àwọn àgbààgbà nínú òṣèré tí ó ṣe pé àwọn tó yẹ pé irú kọ̀ọ̀kan gbogbo wọn ló máa lọ bá. So ọ̀rọ̀ wọn tó bá wù wọ́n kọ́ gíra wọn létí, bá wọ̀ kọ́ gíra wọn lọ́rùn. I'm less concerned. Owó wà lọ́wọ́ wọn ìnáwó nítorí pé bá rágbó wọn tọrọ jẹ ni tí wọn ráyà sọ ṣíṣú mi láti máa pariwo òfò kan pé ẹnìkan kí mi, ẹnìkan mọ́ mi lójú. Business tí wọn ní èkó tó mi wà after ojú bí peace Nàìjíríà ṣe máa jẹ́ everybody lógún, bí àlàáfíà ṣe máa wà. Ẹ̀mí wọ́n lè jẹ́rí Nàìjíríà táwa ẹ̀ sí gbogbo we are living corpse, working dead everybody. Àwọn yẹn tó máa kàn ní náà ṣé bulẹ̀ kọ́ lè wá from nowhere, àmọ́ ẹni tó máa kàn working dead everybody Nàìjíríà sí ìlú ìfararọ. Àwọn gọ́ọ̀mẹ̀ntì òde sẹ́kọ̀ọ́ ọ̀sán kọ́kọ́ sí none of them tó sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo láti àárọ̀ tí ọ̀rọ̀ just ṣẹlẹ̀ sí, kò sí security agency tó yà sí wọn, àbí tó bá ṣẹ̀ṣẹ̀ wà àárọ̀ lẹ́yìn nìkan ló kù. Ṣé wọn gbọ́ ni? Ṣé police station sí ní jọ́sìn ni? Ṣé kò sí láì gbìkan ibi tí nǹkan sí ṣẹlẹ̀ ni? Wọ́n kàn kọ́ sí ẹ̀gbọ́n ẹ̀sìn gbogbo ọmọ Nàìjíríà pẹ̀lú pé àìsísì láyé. So ìdìbò ń bọ̀ sí i, wọ́n dẹ̀ sọ ìkàwá dìbò fáwọn. So many things are going wrong ní Nàìjíríà tẹ́ pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ ṣé ẹgbẹ́ pé ìlú tó sẹ́ẹ̀tì ká ní ìlú tó ní settings gidi ni? Ṣé Ìyábọ̀ Òjó, ṣé ẹgbọ̀n ẹ̀kọ́ ló yẹ kó wà ní? Ẹ mọ role tó play case Mohbad ni. Ṣé jẹ́ pé ẹnìkan tí ò nípa kan àbí tí ò mọ politician Nàìjíríà ló take role tí Ìyábọ̀ Òjó take ká case Mohbad? Ṣe rò pé kò sí ní wà lẹ́gbàá ẹ̀wọ̀n ni? What I wanna say, wọ́n á dúró pé wọ́n kàn bá nìkan sọ, ṣé ó tọ́ sí láti bá nìkan parí ìjà ni wíṣì? So alájẹ wo inú tiẹ̀ mò ń para, inú ń bí mi jà.
Ẹ má jẹ́ kí ló bí yín.
Ẹlẹ́gbàgbà.
Yes sir.
Ṣe bàtà lẹ láìkì, ṣe bàtà lẹ máa mú ọ̀rọ̀ méjì tí mo ṣe, nǹkan méjì mo ṣe fẹ́ bí léèrè. Kí ni o Easter, owó Easter tẹ̀ ń béèrè yẹn, ẹ kàn fi ń ṣàwàdà ni àbí abẹ́ broke lóòótọ́?
Alájì, ní Nàìjíríà broke, everybody broke, kò sáwàdà, àrọ́jù ni.
Ẹ broke lóòótọ́ ni?
Ah, broke làwà, everybody Nàìjíríà.
Irọ́, everybody ò broke, gbogbo ẹ̀kọ́ ló broke. Tí yín lèmi ń béèrè o.
Èmo broke ni alájì, mo broke ni.
Ẹ fi ṣàwàdà.
Àwàdà kẹ̀, mi ò ṣàwàdà o.
Ọ̀ya, ẹ̀yin ìyá wa, ó dọwọ́ yín o.
Mo ń lè sọ̀rọ̀.
Ah, ẹ tó ẹ má worry.
Wọ́n láwọn lè ju sọ.
Àti àwọn náà lè ju sọ̀rọ̀ ni àti bá interest ọ̀dọ̀ àwọn ìyá wa. Bí àánú bá wọlé, àjẹkẹ́ gbọ́ adẹ̀ pé ó ṣe tá àánú bá wọlé kò ní pẹ́, ilẹ̀ àánú Ọlọ́run Yésù.
Lágbára Ọlọ́run.
Then bàtà lọ́lí máa wà kó bàtà, wọ́n kó bàtà wá, wọ́n dẹ̀ kó aṣọ wá. Ṣé bàtà lẹ like ní àbáṣọ?
Aláàjì, tí ọkùnrin máa ti yọ̀ǹda ni. Ah, èmi ò ní.
Size kí lẹ̀ ń wọ̀?
Èmi ò ní choice.
Size kílẹ̀ ń wọ̀?
Píìkì.
Bàtà.
Ṣé aṣọ àbí bàtà?
Bàtà size wo lẹ̀ ń wọ̀?
44.
Ah! Ah!
Àgẹ ọ̀ṣọ́fà lẹ́fẹsẹ̀ jọ.
Nígbà tí èsì pé ẹ jẹ́ bí àwọn ànábì Mùsá.
Size 44 lọ́nà.
Ẹsẹ̀ yìí ti gùn jù. Ẹsẹ̀ mi àti DJ Babs ká tó méjèèjì papọ̀ kò tó 44. Ẹ lè gba bàtà ní DJ Babs.
Ṣé extra large lẹ́ ń wọ̀ àbí extra extra large?
Ẹ fún wọn ní- Á bá wọn send aṣọ.
Extra large ló dáa.
Extra large. Wọn fẹsẹ̀ gbẹ Wọn fẹsẹ̀.
Ṣé ẹ like?
Medium ni o, mi ò tóbi lọ títí báyìí náà.
Ẹ bẹ́ẹ̀ ẹ tóbi.
Ṣé yọkùn?
Ṣé jíǹsì ńkọ́? Ṣé ẹ láìkí jíǹsì àbí tínúùsì ni?
Aláàjì, ẹ wo ìtọ́wọ́ yín bá ti bà ní, ẹ má, mi ò fẹ́ question, ìtọ́wọ́ yín bá ti bà ní.
Nìyẹn fẹ́.
So ẹ̀ẹ́dín mi pẹ́ 30, ṣé 39 àbí
Ṣé fẹ́ fìlà náà face cap?
Òun ni waist mi.
Ok.
Ah.
Waist yín ò tiẹ̀ tóbi.
Waist yìí ò tiẹ̀ tóbi pọ̀, kò dàbí ti DJ Babs, waist yìí ò tóbi.
Ah, bàbá níkùn.
Ṣé ẹ ní ṣé Ọ̀nà face cap kan tí a ti kílẹ̀ kọ́ tẹ̀yìn bá kọ́kọ́ sí lórí kílẹ̀ kọ́ yẹn.
Ṣé ní di face cap? Customize.
Àti customize. Ṣé ká sáà lè bá kọ ayé kò tọ́ síwájú ti yín?
QH ni kó wà ń bẹ̀ o.
Ẹ tiẹ̀ ráyé kò tọ́.
Kí wèsì ni kó wà.
Ọ̀dà àbò ti gbọ́. Ọyẹ ẹ̀yà kílọ̀lì máa wà káàbọ̀ sí Áfíríkà lẹ́ẹ̀kan sí o.
Ah, ìyá rere, mother of the nation, mother general, grandma, grandma wa, our universe. Mo tún fún yín yẹn, grandma of the universe, Queen Lọlí Mama àti áńgẹ́lì gbogbo wa.
Ibi tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Mo fẹ́ bá ní áńgẹ́lì aláàjì.
Ìgbọ̀ púpọ̀ lẹ́ẹ̀ gbọ́, ìgbọ̀ púpọ̀ lẹ́ẹ̀ gbọ́.
Mo kí yín o, ẹ ṣé gan o, ẹ ṣé gan. Ibi tẹ́ ti mú tẹ́ fi ṣe eléyìí, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run á fi rọ́pò fún yín o.
Àmín o.
Ẹ̀mí gígùn àtàlàáfíà, ìlera lógún ọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run bá mi fi jogún ẹ̀ fún.
Àmín.
Ẹ ṣé gan o.
Àmín.
Kẹ́sì pé wọ́n sì káàbọ̀ sí Áfíríkà.
Ẹ káàbọ̀ sí Ghana o. Nàìjíríà o. Tó bá wà
Irọ́ àwọn A lè jẹ́ kọ́ ibi báyìí ló ń gbà lọ straight.
Ah, àti ẹ̀jẹ̀ kó wá Nàìjíríà.
A jẹ́ kọ́ wá.
Wá Nàìjíríà. Wọ́n bá kú òǹbí ẹ̀sùn àkànṣí tí ọlọ́tàánú bá ti wọlé, àjẹkẹ́ gbọ́.
All right, sir. Ẹ ṣé gan.
Ah.
Rédíò ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
DJ Babji.
Bàbá.
Ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí? Ṣé ẹ pé jẹ́jẹ́ mi mo jókòó, èsì mú April Fool wá.
Ẹ yín tó ṣẹlẹ̀ náà ni wípé.
Mo jókòó jẹ́jẹ́ mi, ọkàn mi ò mú April Fool wá lénìí. Ẹlẹ́gbàá àgbà sì fi báírò, wọ́n sì fi kọ̀wé pé à ń fẹ́ April Fool. Ẹ sì mọ̀ pé mọ́mì yìí wọ́n èyí wọ́n jìnnà sí mi lẹ́nu láti sáré fi wọ́n ju láti fi wọ́n ju fàbùsílẹ̀.
Lẹ́wọ́ bá ẹ fi wọ́n purọ́.
Nkúrọ̀.
Ẹ fi wọ́n kun irọ́.
Ẹlẹ́gbàgbà ti ń retí tíṣẹ̀tì o.
Tíṣẹ̀tì ẹ màmá tí kú, Ọlọ́run ṣe màmá lójókòó sọ ọkọ yìí.
Ọ̀kan wo?
Ní ọ̀kan lọ́jọ́kòó sí.
Ah, last year.
Ẹlẹ́gbọ̀n àgbà kan pàápàá.
Ẹdún náà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹdún náà, èmi kò rántí o. So ọdún kan ò kí n pẹ́ pé.
Kò ń pẹ́ pé o.
Lọ́lí màmá rán mi létí kinní kan sí.
Pé wọ́n bímọ last year.
Àṣàwọn náà lálọ́ last year.
Pé lọ́lí màmá bímọ last year.
Alọ́ àṣẹ lọ́lí màmá náà lálọ́ last year. Wàhálà yìí ò mọ̀.
Assalamu alaikum.
Yá ṣéwù.
Yá kìlá pa.
A kú ètò.
Àwa nìyẹn.
Ah, DJ Babi J.
Bàbá.
DJ Babi J. Mo kí yín o.
Sẹ́yìn ok.
Bàbá, mo kí yín bàbá.
Ìyá, ẹ kú ètò náà.
Àwọn nìyẹn.
Mo kí ìyá ìbejì pé wọ́n wá sí Ghana, wọ́n wo àwọn ìbejì wọn.
Ah, bẹ́ẹ̀ ni, àwọn twins ni. Torí tèmi wọ́n tiẹ̀ fi wá ná. Torí tèmi.
Èèyàn lọ́mọ sí Ghana yìí, nítorí tí yín náà ṣe wá, kì í ṣe torí àwọn ìbejì wọn náà ṣe wá ni. Kì í ṣe torí àwọn ìbejì di ọmọ.
Ẹ káwọn ọmọ gbé kínní, ọmọ ẹ̀gbọ́n ọmọ yìí ò fi gbọ́ ara ṣe kínní jí wọn gbé kínní.
Mo kí ìyá o, mo kí wọn káàbọ̀ sílẹ̀ Ghana o, mo dẹ̀ áńgẹ́lì aláàjì, mo kí wọn dáadáa.
Ẹ ṣeun jàre, ẹ ṣeun jàre.
Wọ́n káàbọ̀, wọn kú ìrìn o, ìjọ ní o, àbọ́lọ́ adájú.
Wọ́n tiẹ̀ wọ́n sùn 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 sùn, oorun ti kùn wọ́n kùn wọ́n kùn wọ́n.
In fact.
Ntí ẹ̀ mọ̀pọ̀ Amẹ́ríkà jìnnà sí Ghana bẹ́ẹ̀ yẹn, torí ẹ ló jìnnà díẹ̀.
Ah, ó jẹ́ orúkọ láti jìnnà. Wọ́n káàbọ̀ sí Ghana o, àbọ́lọ́ adájú lórí wọn o. Àṣírí wọn á máa bò.
Àmín, àmín. Ah, mọ̀mọ́ ẹ wo igi imú wọn lóòótọ́ àti DJ Babs, àṣemú wọn jọra wọn lóòótọ́.
Gbàtẹ́ ìbọn sọ pé wọ́n rìn kùnrin tọ́nà fi bí àwọn ìbejì, ṣé ẹ ti mọ̀ nísìsiyìí pé ọ̀tẹ̀ tí kìlà wọn.
Ó fẹ́ dàbí pé imú yẹn, imú mo fi mọ̀. Ẹgbẹ́ DJ Babs máa ń sọ pé ká wo imú àwọn, ká wo ti mọ̀mọ́. Ìgbà mo ṣe wá wo mọ̀mọ́.
A dúpẹ́ pé màmá wa ti fojú ara yín dì sí pé wọ́n jọra wọn.
Ṣé ṣẹ́ẹ̀tì lẹ̀ Bàtà lẹ like ni àbí T-shirt?
Aṣọ wà òkè torí bàtà tèmi 45 ni o.
Ah, ah, lẹ́yìn náà tó 45 lẹ́yìn náà tó ń lò. Ẹ má worry, T-shirt la máa kó ránṣẹ́.
Ọmọ ga lèmi, mo ga gan.
Tó ẹ ṣe wàá jíjẹ fún lọ́lí mama, ẹ máa dá ṣètò.
So ètò tẹ́ gbé wá ní ìrọ̀lẹ́ yìí, opinion tèmi tí ó fẹ́ fara pẹ́ ti Olúọdẹ díẹ̀. Ìdí ni pé màá kọ́kọ́ lu Madam Sajẹ lọ́gọ̀ọ́ ẹnu wípé àgbà kì í wà kórí ọmọ tuntun kó wọ́. So àwọn ṣèṣe àgbà, wọ́n rí nǹkan tó kù díẹ̀ káàtó, wọ́n dẹ̀ pe àkíyèsí àwọn tọ́rọ̀ kàn. Ṣùgbọ́n a lè fipá mẹ́ṣin lọ odò, ṣùgbọ́n a ò lè fi ipá fún ẹṣin lómi mu. Ìyá ti ṣe àgbà, wọ́n ti ṣe ohun tó yẹ ká gbà ṣe. Àwọn tí wọ́n wá tọ́rọ̀ kàn ni wọ́n ya kọ̀rọ̀wọ̀ sí, tí wọ́n ya létí ikún, tí wọ́n ń ṣe ohun tó wù wọ́n, tí wọ́n ò gbọ́ràn ságbà lẹ́nu. So ohun tí Madam Sajẹ ṣe kì í ṣe nǹkan tó burú, ohun tó dáa ni. Ohun tí Ìyábọ̀ Òjó náà dẹ̀ ṣe, according to her, tóun náà try láti yanjú aáwọ̀ tó wà láàárín àwọn méjèèjì, ìgbésẹ̀ tí ó dáa ni, kì í ṣe ohun tí ò dáa lòun náà ṣe. Ṣe wá rí, ó so common fáwọn èèyàn ẹlẹ́ran ara yìí, a máa ń sò ṣe ìgbéyàwó tipátipá. Ṣe rí, tí èèyàn méjì bá wà tí wọn ò bá ti wà compatible, there's no point kẹ́ ẹ fẹ́ fi tipátipá mú àwọn méjèèjì papọ̀ pé kán jọ máa ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ lè rí kinní yẹn yanjú. Ṣe rí, tó bá yẹ pé kí wọ́n go on their separate way, òun ló máa mú peace wá. So be it. Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n kó ní kálukú máa lọ́ lọ ẹ. Kì í ṣe lẹ́nu iṣẹ́ tíátà nìkan ni misunderstanding ti máa ń wáyé, kì í ṣe lẹ́nu iṣẹ́ tíátà nìkan nìjà ti máa ń wà. Ó wà all over every institution, òun la ti máa ń rírú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ó kàn dàbí ọkọ àti ìyàwó tí wọn wà compatible, tí wọn ò gbádùn marriage wọn, tó jẹ́ pé violence ni every now and then. Tẹ́ wá ń pè wọ́n jókòó, tẹ́ ń yanjú ẹ̀ lénìí, tẹ́ ń yanjú ẹ̀ lọ́la, tó jẹ́ pé the same thing ló repeat ara ẹ̀. Ṣó dìgbà tọkọ bá lu ìyàwó yẹn tẹ̀mí bọ́, àbí tó bá da láàbò ara? Ṣó dìgbà tíyàwó bá parú ọkọ bẹ́ẹ̀ ká tó mọ̀ wípé ó yẹ kí wọ́n ti pínyà o, kìnnìkan kìnnìkan o? So kìnnì yẹn so common láàárín àwọn èèyàn. A máa ń fi túláàsì mú èèyàn méjì papọ̀ pé kánjọ máa bára wọn ṣe tí wọn ò dẹ̀ wà compatible. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lódìdí orílẹ̀-èdè wa yìí, tó jẹ́ wípé ẹ̀yà oríṣiríṣi la ní bí. Ẹ̀yà mẹ́ta tó so popular, òun náà ni Yorùbá, Haúsá àti Ìgbò. Ẹ wo marriage tipátipá tá à ń ṣe fúnra wa ń bì, àwa compatible, yet à ń fi túláàsì sọ pé wá Nàìjíríà, àwọn èèyàn dẹ̀ ń kú, kò sálàáfíà, kò sí, there's no peace in the land. Kóníkálukú dẹ̀ máa lọ, tó ẹ pé yẹn ló máa má làáfíà wá ẹni rárá, ẹ ṣáà fi túláàsì ẹ fi ń so wá pọ̀ tí ò dẹ̀ sí happiness ń bẹ̀. Bọ́rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìbò ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Tóyìn Àyèmàkù àti Fúnkẹ́ Akíndélé, they are not compatible, torí wọn ò ṣẹ̀ṣẹ̀ máa bá wọn parí ìjà yìí. Síbẹ̀ náà ìjà yẹn ò yanjú. So kí ló wá dé tẹ̀ ń fi túláàsì sọ wípé dandan kán bára wọn ṣe? Tó bá yẹ pé kán pín yà, kóníkàkú máa lọ ló máa má àlàáfíà wá. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ náà, kóníkàkú máa lọ́ngbà tí ò sẹ́ni tó bọ́ ẹnìkan náà méjèèjì. Ojú tèmi fi wò ó nìyẹn. That is my own opinion.
Ok, ẹ ṣeun gan ni sà. Ẹ wò káwọn èèyàn mọ̀mọ́ lé mi káàkiri pé T-shirt tí lọ́lẹ́ máa kó bọ̀dà tó ẹ sàmájà wọ́n láṣọ làwọn náà fẹ́.
Wọ́n láṣọ làwọn fẹ́. Ẹsẹ̀ extra large ló ń wà bẹ́ extra extra.
Wọ́n lẹ́sẹ̀ àwọn gùn pé wọ́n láwọn ò fẹ́ bàtà.
Kò sí size wọn.
Hello, April Fool Alhaji.
Ah, ẹ mọ̀ jàsẹ́ mi alájà, ẹ mọ̀ jàsẹ́ wa.
April Fool, April Fool. Gbogbo kan tí mo ti send gbogbo kì í ṣe ayé kò tó tí tó já sí. Àwọn náà náà mú yín, àwọn náà náà rán yín létí April Fool.
Jẹ́jẹ́ mi mo jókòó.
Lẹ́ni màmá wo ló wà mọ́kà? Ó wà nínú mọ́kà.
Ní Ghana.
Mọ́kà ni lọ́lí màmá wà, kì í ṣe Ghana. Wọ́n tún béèrè aṣọ, wọ́n tún béèrè fìlà. Wọ́n kọ kíwèjì, kíwèjì pọ̀, kí wọ́n àrùn ní kọ́kọ́ sí. Ẹ kí tó já sí.
Èyí sì lọ.
Èyí náà tún dẹ̀ kí n sọ
Kò sì wù mí kí n ṣe April Fool, àwọn ni ẹ kọ̀wé sí i.
Àwọn náà lọ kọ lẹ́tà sí i. Ayé kò tán ló kọ lẹ́tà sí April Fool. Ẹ̀jẹ̀ fún wọn, ó dẹ̀ jẹ́wọ́ gidi gan. Ó jẹ́wọ́ gidi gan.
Káyà bá wọn kọ QH.
Send message látẹ̀ẹ̀kan.
Ká bá wọn kọ QH.
Kọ QH sí. Ẹ dẹ̀ máa ra fìlà yẹn, máa ra ṣòkòtò yẹn fẹ́ ẹ̀kọ́. Ẹ ti sọ pé lọ́ni mọ̀mọ́ ló gbé wá. Ẹ máa kọ́. Mo ti rẹ́rìn yo.
Ah, ẹ ṣe.
Mo ti rẹ́rìn yo pé lọ́ni mọ̀.
Yes, ma.
Ìpè lọ́ni màmá tó wà níbi tó jókòó ara wọn jẹ́jẹ́ sí, tó ń mí kúlé kúlé jẹ́jẹ́ ara wọn. Tó ń gba wẹ́dà ìsára, wẹ́dà tó dalé ní àtànà. Tó rọra ń gbà sára jẹ́jẹ́ ara wọn. Ẹ wá náà wà ń Ghana nínú òrùn.
Ayé kò tọ́nà kọ́ ni ẹ tọ́ mi ní jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó.
Mo ti rẹ́rìn yo. Wọ́n lè já 16 náà bẹ́ẹ̀ ṣe ń sọ.
Wọ́n ní QH la fẹ́ kọ́ wà ń bẹ̀.
Ẹ ọjà tó ń bí wọ́n tún sọ, wọ́n tún sọ, wọ́n já sí.
Pé bàtà ń kọ́, wọ́n ní 44 ni mo ní ha, ẹsẹ̀ yín gùn jù.
Wọ́n tún sọ ṣòkòtò àwọn òfin bẹ́ẹ̀ sanra. 38 kan 40 lẹ́ẹ̀ bá máa lò, àwọn ò ní kù bí títí dé bàbá.
Ẹ ṣe gan wa.
Yé yé yé, mo kí gbogbo ilé o. A kú oṣù tuntun o, lọ́ọ̀dì màmá.
Yes, ma. Yes. Yes.
Ẹ ṣe ẹ̀kọ́ ọwọ́ wa, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà lẹ̀ láéláé o.
Àmín o. Ẹ ṣe gan.
Áńgẹ́lì gbogbo wa, áńgẹ́lì gbogbo wa ni.
Ah, ọ parí.
Áńgẹ́lì gbogbo wa.
Ó parí.
Áńgẹ́lì gbogbo wa. Ọlọ́run ò ní fi lọ́lì màmá wa lọ́lì màmá lẹ̀.
Àmín. Àmín mà.
Ọlọ́run ò ní fà wá náà sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ah, lọ́lì màmá ń kó gbogbo ẹ̀ pátọ́kùnrin àtobìnrin.
Bẹ́ẹ̀.
Tọ́lọ́run fi ṣe wọ́n fi jẹ́ kán jẹ̀yà lórí wa nìyẹn. Òun ló ṣe jẹ́ pé wọ́n jẹ́ áńgẹ́lì gbogbo wa, kì í ṣe áńgẹ́lì aláàjì nìkan.
Ah.
Áńgẹ́lì gbogbo wa Wọ́n kì í ṣe áńgẹ́lì aláàjì nìkan.
Ó parí.
Áńgẹ́lì gbogbo wa ni. Kì í ṣe platform QH nìkan. Àwọn náà tún dún lọ́dọ̀ láti sinẹ́ wọ́n dún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So, adúpẹ́ fọlọ́run. Ọlọ́run dúdú wọn ò dẹ̀ ní já sí ìbànújẹ́ fún wọn lágbára Ọlọ́run.
Àmín.
Wọn àìní gbọ́ wọn mọ́, Ọlọ́run ò ní tarí ẹ̀ sí wọn lágbára Ọlọ́run.
Àmín. Àmín, ẹ ṣé.
Àdúrà tí tún máa ṣe fún ọ ni pé bó tilẹ̀ wù kó pẹ́ tó, kí ìyá yẹn pẹ́ tó láyé, àwọn náà máa gbẹ̀yìn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín o.
Ẹlẹ́ni ò ní ṣíwájú, oníwájú òdẹ̀ ní kẹ́yìn lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ìyá yẹn tó wà nílẹ̀ yẹn kò ní jẹ́ kóró láyé ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Inshallah bí kúndúrà tó lọ lọ́la áwùlá ọlá pátá dáadé alẹ́ láti. Jíde bá ṣe mo ti bá yín ka iná tẹ́ náà lẹ́ẹ̀kan, ẹ lọ gbọ́, mo ti gbọ́, mo bá yín ka iná tẹ́ náà síbẹ̀. Ọjà.
Ẹ ṣé mà, yes ma. Ah, èmi ò tiẹ̀ mọ̀ kí mọ́mí yín la lò fún ṣé ẹ pé
Wọ́n bímọ ńlá sí ẹ.
Ah, ẹ pé jẹ́jẹ́ mi mo jókòó. Ah, ẹ káàbọ̀ sórí ètò. Ah, èmi gan nídìí, èmi gan retí T-shirt o. Ah, Mr. Seun náà mọ̀ lánàá fẹ́ T-shirt.
Gbogbo àwọn tá a máa kó ṣiṣẹ́ sí fún.
Ló tiẹ̀ da.
Bẹ́ẹ̀ ni, màmá ló jókòó sọ̀ fún ẹ.
Alájà Bùnmi ní àfi ká yára ṣòkòtò ayé bọ̀bọ̀ tipátipá o àti fìlà wọn.
Ayé kò tó. Ẹ wò ó.
Abẹ́rẹ́ rí àwọn náà, wọ́n sì dá April Fool lẹ̀, àmọ́ bí tá a gbàyọ sí wọn yẹn kò jọ April Fool rárá.
Jọ rárá.
Ẹ̀yin ìyá wẹ́ bá bless ayé kò tọ́ wọn náà broke o.
Èyí gan fẹ́.
Tí broke yẹn mọ̀ pé a lè sọ Ọlọ́run máa ṣèyanu fún yẹn, àmọ́ ṣòkòtò yìí, ṣòkòtò lọ́lí mama, fìlà lọ́lí mama, April Fool làwa ń ṣe o.
Ẹ̀wù lọ́lé màmá.
Sókọ yín ni wọ́n ní kíwèjì ní ẹ̀kọ́ bẹ̀, wọ́n ní kíwèjì ní ẹ̀kọ́ bẹ̀.
Ẹ wò ó, kọ́lọ́ ṣàánú wa, bàbá.
DJ Babs ẹja ló máa múra fún abala kejì lórí ètò, ká ló máa múra abala kejì.
Bẹ́ẹ̀ni, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá. Ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. À ń bọ̀, a ò tí ì dé. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. For now, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Báwọn ètò wa lárugẹ.
Ohun